See you no more. My love, my love, jẹ́ kí mo ṣe. I don't wanna see you no more.
Ta ló fẹ́ fún lówó òṣì? Ta ló fẹ́ gbowó aṣẹ́wó? Owó nàbì ní wọ ọwọ́ tẹ́kẹ́ mo bí tí mo sọ ní Bọ́lájí tó wá sọ rẹ̀ di Benin tó wá ń ta kiri, tó ń ta kiri, tó wá sọ ìdí ẹ tó sọ́dà dògán tó gbogbo wọn togi sí. Ha! Wà ló ń lọ sí náìtì. Mọ́mí mi náìtì ni mo wà. Permanent night wà ṣáájú aṣẹ́wó hòtẹ́ẹ̀lì ní permanent night yẹ. Àwa dé láàárọ̀ àwa sùn bẹ́ẹ̀ tó gbọ́jọ́ kú ní ìwọ Bọ́lájí. Ah! Aṣẹ́wó. Èmi ò mọ̀ pàṣẹ́wó ló fi gba léyìí fún mi. Wàá fún mi lóúnjẹ, màá ní wàá fún mi lówó, màá tó máa jẹ, màá ní mò ń jẹun ọmọ. Aṣọ́jà ìjà ni mò ń jẹ. Ọmọ ní bọ́jọ́ ní ìbá yọ̀ Olúwa o. Tó jẹ́ pé ọmọ yín yóò gbàgbàfọ̀ tó ń kaṣọ wálé, ẹ lójú olè ẹ̀ mú ní wọ̀. Ìṣòwò wá sọ ilé aṣẹ́wó, ó sọ di iṣẹ́. Ọmọ tó da báyìí tó yẹ pé tọkùnrin bá rí ẹ lọ́mọ gidi wọlé. Aṣọ ayé ẹ ti bàjẹ́ dédàjì ní wọ̀, ní wọ̀ Bọ́lájí ní wọ̀. Ah!
Màámi, mo ṣáà ti bẹ̀ yín, a ṣáà ti sọ̀rọ̀ ya ti yanjú ẹ̀. Mo ti bẹ̀ yín, mo ní kẹ́ má bínú. Mo dẹ̀ promise pé mo ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àbí ìrítẹ́rí mi yín sì ń ṣe mo ju aṣẹ́wó ni.
Pípọ̀ bàbá ẹ̀dẹ̀ ti kú lọ́sọ̀ da aṣẹ́wó ọ̀sán gangan tó ń ṣe kiri hòtẹ́ẹ̀lì tọkùnrin oríṣiríṣi wá bẹ̀rẹ̀ sí ní gbé ẹ. Ó wá sọ ẹni pé use what you have to get what you want. Níwọ̀ ah ṣe mi ò gbowó, mi gbowó ranu ẹ, mi gbowó òṣì, mi gbowó ẹkún, mi gbowó àdánù. Ọmọ ìyá ọmọ ọ̀ràn kíran mọ ibi tó ti rí ṣaṣẹ́wó. Ọmọ tẹ́mi bí ní ṣùlọ́kà tó sọ̀rọ̀ àdáṣẹ́wó ọ̀sán gangan. Aṣẹ́wó nínà bì.
Mo ti fi sílẹ̀ mi, màámi ẹ gbà mí gbọ́, mi ò ṣe mọ́. At least tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà mo wò pé kéèyàn struggle gẹ́gẹ́ bí ọmọbìnrin. Láti ìgbà tẹ́ ti bí mi lẹ ti ń gbá wàhálà mi bọ̀ títí débi tí mo bá dé. Kẹ́yìn náà tiẹ̀ lè fọkàn balẹ̀ kẹ́ jẹ́ ọmọ for once. Ájò yẹn lèmi náà ṣe. Ẹ dẹ̀ ti ní ẹ fẹ́ mi ò ṣe mọ́.
Kémi tó bá pé wò ní ṣiṣẹ́ yẹn mọ́, máa rí lára ẹ, wàá máa jáde láàárọ̀, wàá máa dé lọ́sàn-án, máa rí pé yes lóòótọ́ ò ti fi iṣẹ́ yẹn sílẹ̀, máa wá máa rírìn ọmọ gidi lẹ́sẹ̀, mi ní máa rírìn aṣẹ́wó lẹ́sẹ̀, ṣó o gbọ́? Ee, padà wá kówó ẹ, tó bá débi lọ́gọ́rùn-ún ọdún wàá bówó yìí bí, mi ní fọwọ́ kówó ẹ, owó àṣetánì, èmi ò ní fọwọ́ aṣẹ́wó. Ẹ ìwọ tó yẹ pé wọ́n máa ń pera wọn, anything you have, what you need, you have to use to get what you need. Ìwọ what you have, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tèmi.
Màámi, mo ti bá yín tẹ́ bẹ́ẹ̀dì, ẹ wá lọ sùn nílé.
N ò tí ì kùn mí, n ò tí ì sùn. Bí wọn bá rí Báyọ̀, n ò lè sùn o.
Màámi, ẹ ti ń sùn lọ síbí báyìí.
Ó ní òun ò sùn. Ó dìgbà Báyọ̀ bá dé.
Báyọ̀ máa ń pẹ́ ń gbà mí, màámi, wọ́n lè má tètè dé o.
Ó dìbò bá dé.
Ah, ẹ kú ilé o. Ah, mami.
Bàbá mi.
Yes ma.
Káàbọ̀ látàárọ̀.
Yes ma. Ah, ìgbà wo lẹ ti dé?
Ó ti wà mí tipẹ́.
Yeah.
Ìwọ náà mò ń dúró dé o.
Ẹ kí ló wá ṣe fún mi?
Wọ́n ti jẹun lọ́sàn-án, wọ́n á ní pé kí wọ́n wá lọ.
Báyọ̀ wọlé, mo fẹ́ rí ọkọ bá nínú ilé.
What is that problem?
Àtìgbà tí wọ́n ti dé látọ̀sán náà ti ń ṣe bẹ́yẹn. Wọ́n ti jẹun ọ̀sán gbà tó di lálẹ́ wọn láwọn ò jẹ. Ǹjẹ́ wá lọ sùn? Mò ń bẹ̀ wọ́n kó wá lọ sùn gan mo bá wọn sùn. Wọ́n láwọn ò ní sùn àfi tó bá dé.
Bóyá ní message láti ilé. There's no problem. We'll sort that out. I'll sort that out. Don't worry. Hmm? Ṣùgbọ́n mi ò Jẹun lálẹ́ tí n bá ti wọlé, mo fẹ́ freshen up ká sùn ni, ṣùgbọ́n I'll meet you up in the bedroom. Hmm? Kò sí wàhálà. Hmm?
Adébáyọ̀ ńlé, Adébáyọ̀ ńlé, Adébáyọ̀ ńlé, ẹ̀mí ló mú pè ọ́.
Màmí, ẹ máa sọ̀rọ̀ yín lọ náà. Ó di dandan kẹ́ pè mí lẹ́ẹ̀mẹ́ta ẹ̀ẹ̀méje kí n tó dá yín lóhùn ni. Ẹ sọ nǹkan tó bá wà máìlì yín, ẹ mọ̀ pílẹ̀ ti ṣù.
Báyọ̀ ńlé, ẹ bá àwọn àgbà ló sọ wípé béèyàn bá wáyé tí ò bá bímọ, ó dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ni.
Bẹ́ẹ̀ni, òwe Yorùbá ni lóòótọ́, òwe ńlá dẹ̀ ni.
Kí ló wáá dé tó o fẹ́ kówé Yorùbá náà ṣe mọ́ ọ la?
Lọ́nà wo?
Ọ̀dà, béèyàn bá fẹ́ yàwó kan tí ò bímọ, ebi yóò sì fẹ́ yàwó míì yóò bímọ. Orí ọmọ ní pọmọ wáyé.
Màmí, èmi ní ìgbàgbọ́ tó dájú gan-an níwájú Ọlọ́run. Mo mọ̀ pé ẹni tó bá dúró de àsìkò Olúwa kò ní jogún òfo. Ṣé rí i, lẹ́yìn onísùúrù lọ́lọ́run wa o. Lẹ́yìn onísùúrù, Ọlọ́run ń ṣọmọ, kì í ṣẹ̀dá kan. Èmi mọ̀ pé ọ̀rọ̀ tèmi ò ní dàbí ejò tó kọjá lórí àpáta nílé ayé níwọ̀n ìgbà tí mi ò tí kú. Àjọkẹ́, ó nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́. Mo dẹ̀ mọ̀, mo ní ìgbàgbọ́ pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run á dá wa lóhùn. Ẹ fi wálẹ̀, ẹ má wọrí.
Adébáyọ̀ ńlé, èmi ni mo.
Màámi, ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń bá Adébáyọ̀ sọ yẹn, èmi náà ti bá sọ. Kódà mo bẹ̀ ẹ́ wípé kó fẹ́yàwó lé mi.
Àjọkẹ́, ṣé ọ̀rọ̀ tó sọ ó sì dé sàlẹ̀ ọkùn rẹ̀?
Bẹ́ẹ̀ ni màámi, mo lórí ọmọ báyìí ló máa ń pọ̀ mọ́ wáyé. Adébáyọ̀ ò gbọ́ sí mi lẹ́nu ni. Màámi, tó bá yẹ pa ti ráwọn ọmọ tó ń sáré káàkiri nílé yìí ni, ó ṣeé ṣe kémi náà ti finú ṣoyún kí n ti fẹ̀yìn mi gbọ́mọ pọ̀n. Àmọ́ kò ní gbọ́ sí mi lẹ́nu màámi.
Ó ti parí.
Ọkọ mi jọ̀ọ́ torí Ọlọ́run.
Èmi mọ̀ páyà rere ní ọ̀.
Orí ọmọ ló ń pọ̀ mọ́ wáyé ìjọ ọkọ mi torí Ọlọ́run ṣàánú.
Adébáyọ̀ ńlé.
Ìwàásù yẹn ti tó, mo ti gbọ́n tẹ́ sọ. Màmá lọ́rọ̀.
Jìnnà rere sí wa nílé wa o.
Ìyẹn lè sábà sùn.
Ẹkún ó ṣe bó ti wù kó kéré mọ́. Jìnnà rere sí wa nílé wa o.
So, ilé lọ́rọ̀ ẹ̀ careful. Kò sí wàhálà lágbára lọ.
Tó bá tiẹ̀ ṣe wípé bóyá ọ̀rọ̀ ara ajé, ọrọ̀ ajé ní bó ṣe máa rí ni, èmi ò bá ní kókó kúkú dúró kó má lọ síbi kan. Gbogbo ń ta bá fẹ́ ṣe ká máa ṣọ̀rọ̀ ajé wa ń bí báyìí. Ní tọ́lọ̀ ń bá fún wa kó tó wá jẹ ṣẹ̀ṣẹ̀ máa lọ travel and all that. Nígbà tí ń lọ báyìí ojú tèmi ò tiẹ̀ ń gbà.
My dear. Ìgbà táwọn alágbára ìlú yìí ò dẹ̀ ti jẹ́ kí ìwọ̀nba owó tó wà lọ́wọ́ wa kó tó wá ṣọ́ra ajé, ṣé àní pọ̀ sókè rajà? Oh, má worry, immediately tí bá ti ń dé UK báyìí ni màá ti pè ẹ́. Hmm? And I want to reiterate my promise pé mi ò nílò ìjọsìn kan lọ.
Ẹ má wàá lójú oṣù kan yẹn náà lọ o. Sórí oṣù kan yẹn gan lára ti tèmi bí ọdún kan ni. Ó máa ń pẹ́. Ó máa ń pẹ́. Mo máa wà lonely throughout.
It's one of those things. Lest I forget. Ṣé o mọ̀ pé ìwọ ló máa gbé mọ́tò yìí padà láti airport?
Yes.
Be very careful.
Okay, I will be.
Rọra máa bọ̀ jẹ́ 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 tó bá fi délé. Jẹ́jẹ́ ni, don't rush o.
Ah, kò sí wàhálà ń pa yẹn. I will be careful.
Together we stand and divided we fall. Aya mi o, má jẹ́ kélé nínú ráyè nú ọkọ rẹ̀. Your presence makes my heart pound. I want.
See this idiot. See, I'm robber. Ìwọ lórí láyà. Ìwọ gba customer tèmi, best customer mi. Ó lè ó lè like stupid girl. Oh, I go show you for this people.
Chichi, Chichi, Chioma.
Leave me alone. Lizzy, Lizzy, two.
Chioma. Wait now.
Ọ̀rí pé lórí burúkú lélẹ́yìí.
Chioma.
Ah, oh.
Why una dey fight?
Hey, wow, hey.
See trouble. See this yeye girl. See wetin dey tell me. Hey. Oh. Eh.
See Mama Benny. Hey, see Benny Mama.
Hey.
Mama don come o.
Our Mama don come. No be small. Hey.
Ah ah. Àtànẹ́tẹ̀dẹ̀ ti lọ. Ó ga o. Wọ́n á ṣe bọ̀ sí.
Mama, mama.
Mama nìyẹn. Wetin dey happen here? Nothing happen o.
I say wetin dey happen? Bí mo ṣe ń bọ̀ ń sìn, mo ń gbọ́ ariwo yín látẹnu géètì yẹn. Ẹ ń pariwo bí ẹni pé ẹ wà nínú ọjà. Mo ní kí ló ń ṣẹlẹ̀?
I wan talk, make I talk, I go talk. See this olè, this armed robber, this thief ó gba customer mi, best customer mi, ìkòkò ọbẹ̀ mi. Ah, mi ò ní gbà o.
Hey, no. See me see trouble. Ṣé customer wà nù sí aṣẹ́wó ni? Àbúrò orí púpọ̀ ló ń sọ lẹ́nu yìí báyìí.
Since you are dey talk to now, una no hear me. Why una dey do like this?
Ẹ jọ̀ọ́ màmá, ṣé customer wà nù aṣẹ́wó?
Ó ti tó. Chioma. Chioma. Lizzy. Ọkùnrin ni best customer títí ẹ. Àti fi pé mi gbọ́ orí láyé mi nídìí iṣẹ́ aṣẹ́wó táwa yìí. Àbí kí wọ́n pe iṣẹ́ tá à ń ṣe iná?
Aṣẹ́wó ni.
Iṣẹ́ aṣẹ́wó. Ó wá sọ̀rọ̀ customer, best customer for that matter. Kò sí customer. Ó lè tẹ̀ ní customer bọ̀ pé à ń sọ pé best customer gbàgbé nǹkan tó jọ yẹn kò sí rárá. So báyìí kí n tún gbọ́ ẹrú ẹ̀mí báyìí mọ́ láéláé. Best customer tí wọ́n ń sọ yẹn tó bá dé ló sọ pé mi èmi ìyá yín gangan ló ń wọ̀n ẹ̀ rọ́gbọ́n dá sí because owó ló máa san. Yes, ó ní service mi, á lè san owó mi, ó ṣú ọ̀bàjẹ́. So ìgbàgbé yẹn, ṣé gbọ́ mi báyìí? Láti àná tí mo ti kúrò ní bíbá, ta ló pè mí nínú yín?
Mo pè kó lọ o.
Èmi nílò bàtì torí ẹ̀ ni mo ṣe yín pè.
Júmi ẹ̀yin kọ́?
Fóònù mi tiẹ̀ ti bàjẹ́ ní tí ìrà.
Kò sí wàhálà. Tí ẹ̀yin bá ṣe máa rí, èèyàn máa kọ́kọ́ lójú ayé yẹn pé àbẹ́yìn mi ṣe máa rí ojú ayé ẹ̀ ṣe máa rí lọ́sọ̀ máa ti kọ́kọ́ mọ̀. Ṣé mọ̀ nǹkan? Tá bá fi máa rí bí ọ̀sẹ̀ 2 sígbà tá a wà yìí, mo ní assignment kan tó dẹ̀ very very important. And I will be going for at least so maybe 9 months. Ẹ gbọ́ mi àbẹ̀ dáhùn.
Hey!
So bye bye bye. Mo fẹ́ yan adelé tó máa di tó máa wọlé dè mí. Joy, wọ́n ló máa take over iṣẹ́ yẹn.
Mama. Thank you.
And mind you, ẹ sọ fún àwọn other girls tó kù yẹn, wọ́n máa wọ yàrá wọn lẹ́yọ kọ̀ọ̀kan sí. Wọ́n máa san owó mi sí àkáǹtì mi ní every month end. Tó mi bá dín, ah! Abeg, people go mara. Ṣebí you know. So, madam, ṣé rántí wípé a máa ń sanwó ní ìbá ní month end?
Bẹ́ẹ̀ ni a mọ̀.
Owó tó bá san fún mi, mo máa fi sanwó hòtẹ́ẹ̀lì tá a wà yìí. And again, owó security yìí, ṣé gbàgbé?
We fall.
Àti ọmọ.
Aya mi o, má jẹ́ kélé nínú ráyè inú ọkàn rẹ̀. Your presence makes my heart pound. I wanna live with you forever.
Àjọkẹ́ Adé, aya tèmi Adébáyọ̀, pregnant?
Èmi nìyẹn. Oh yes.
Olúwa ṣe o.
Ọlọ́run ṣe o, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Ṣorí nígbà tí mo ti kọ́kọ́ gbọ́ mo pé èmi nìkan tán, so mo ti kúrò lágàn tó máa máa ka ọmọ lẹ́yìn ẹ̀dìẹ, èmi náà ti darapọ̀ máwọn ọlọ́mọ báyìí. Ah, Ọlọ́run ṣe o, Ọlọ́run ṣe, mo dúpẹ́, inú mi dùn o.
Àdúpẹ́. Ṣé ìwọ náà ti wá rí báyìí? Wípé ilẹ̀ Olúwa kì í ṣú. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Ṣé wọn pé mò ń tẹnumọ́ fún ẹ pé jẹ́ ká dúró dàsìkò Olúwa, jẹ́ ká dúró dàsìkò Olúwa. Wàá wòṣẹ́ nísìn. Ọlọ́run mi ọba kàbíkàọlà. Ṣé kò ti ṣe báyìí? Tó bá jẹ́ pé mo ti lísì sí ẹ lọ́jọ́ tó ń sọ fún mi pé gbogbo ìgbà tó máa ń sọ fún mi pé kí n lọ fẹ́yàwó, kí n lọ fẹ́yàwó, kí làbá máa sọ báyìí?
Èmi náà ní kí n ṣọ̀rọ̀ ajé díẹ̀ ni, bóyá díẹ̀ yẹn á gbà.
Ọrọ̀ ajé indeed.
Ọkọ mi, mo máa fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́
Wait. Ṣorí kò sí nǹkan tó béèrè lọ́wọ́ mi lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tí mi ò ṣe. Go ahead.
ẹ̀. Ṣorí tí n bá ti máa fi wọ bíi 3 months, mo fẹ́ kí n lọ bímọ yẹn sí UK, nínú kí n wà ń bẹ̀ títí máa fi bímọ.
Oh, ó dẹ̀ béèrè nǹkan míì ká tún fi lé lórí. Nǹkan tó béèrè ti kéré jù. Wait, let me tell you this. Tó o bá fẹ́ take off lọ sí UK lálẹ́ yìí, agbára Ọlọ́run gbé. Ìyẹn ló kéré jù ní oore tọ́lọ́run ṣe fún wa. So, madam, request granted. And aside from that, mo wá promise ẹ wípé oṣooṣù ni màá máa wá wò ẹ́ lọ́hùn títí tó máa fi bímọ.
Ẹ̀rọ mi fẹ́ kó lè tó yẹn. Ṣorí ìdí tèmi náà fi sọ pé tó bá máa fi tó bíi 3 months kí n tó lọ yẹn, Òun ni wípé mo fẹ́ kí n fara mọ́ ẹ dáadáa dáadáa. Mo fẹ́ kó farabalẹ̀ ṣe iṣẹ́ bíbá ẹ̀.
Kọ́mọ yẹn lè jẹun ní lájẹ ìṣe. Anyway,
Torí bá ti kú díẹ̀ kí n bímọ, àkàngbà ẹ̀ láago ni.
no, kò sí problem.
Tó bá wá jẹun yá ní relax, wọ́n relax.
Tó bá jẹ́ yẹn ló fẹ́.
But gbogbo nǹkan tó bá lè ṣe ò lè ṣe. Àyè wà fún mi láti ṣe àwọn.
Ah, irọ́ o, I gbọ́dọ̀ take it easy o.
Hey,
Joy, Alpha, ṣé mo bá Benita nílé?
Ade o. You no dey.
Níbo ni Benita lọ? Where she go?
I know.
Abeg, if she come, tell her say I come.
Abeg wait, where you dey go? Wait sef. Eh? If Benita no dey, we no dey. We no be human being.
If Benita no dey, we no dey. Make I gbé wèrè lẹ̀.
Ah, mi wèrè lẹ jọ. Ah, kí ni gan?
Ah, me sef, I sabi am small.
Kí ló wà mẹ́rin? Which Benny?
You see, you know say the time wey we dey now, na time of change. Everything go change. E go swap like this.
Yes o. Go up.
E go come, everything go come change. E go jolly jolly go.
Na ile for Kerubu.
Time of change. That thing.
Na do am.
Ah, Joy na better girl o. Better, better girl.
Joy, we enter, we come out. For me again? Awolé ajáde ni.
What?
Ah, Joy, ayé ti bàjẹ́ lẹ́yìn.
Benita.
Eh? Boyfriend mi, customer mi, ìkókó ọbẹ̀ mi.
Hey, wait, wait.
Ah! Yé mo gbé.
Wetin?
Ìwọ.
Wetin happen?
Wetin happen?
Wetin happen now?
Wetin happen? See this Joy o.
My best customer, boyfriend mi, e go ọbẹ̀ mi for that matter.
Wetin? Hey, see me, they call me Ikoko Obe.
Uh-huh.
Me Ikoko Obe.
That's good for you. Ṣebí I tell you.
We no tell you.
Dúró, dúró, ẹ jẹ́ kí èmi tan ìmọ́lẹ̀ sí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí èmi tan ìmọ́lẹ̀ sí nǹkan tí ó ṣẹlẹ̀.
À ń gbọ́, we dey hear you.
Na better girl she be. She do the thing well well. You know say your own be Benny, her own name be Joy. I really enjoy her.
Na im dey make una dey laugh, abi?
Jolly John jolly you. Ṣebí I told you that day.
Eh, no problem.
They no tell you, shebi you don see now.
You see? Ṣebí you see? Oh.
Chichi.
Joy, Joy, na your turn today.
You see? Hey. No wahala.
Na your turn today.
Jolly, jolly, oh.
Tomorrow, wait, come, come.
Jolly John jolly.
Na Joy turn today. If it be your turn tomorrow,
Over my
Abi o.
no problem.
dead body.
I dey for you.
I no worry.
No be me, oh.
Joy.
I no dey for that.
You go see now.
Okay, Joy, bye bye.
Eh.
Ẹ̀gbọ́n, ibo ló dà?
Irú question wo nìyẹn? Ṣé ó yẹ kí n máa tẹ̀tú fàájà fún wọn náà pé mo fẹ́ jáde ni? Ah, orí mi pé mo ti ń jáde, tún béèrè pé bo mo ń lọ.
Ẹ̀gbọ́n mi, báwo lè ṣe máa ń ṣe báyìí náà? Báwo lè ṣe máa gbé mọ́tò mi jáde? Nígbà tí bá gbé mọ́tò mi jáde ìsìnyìí, mọ́tò ò lè bẹ́ẹ̀ kí n gbé jáde.
Wo Dúpẹ́, jẹ́ kí n sọ kíní kan fún ẹ. Àbúrò mi ni ẹ. Ṣé tábúrò mi bá lówó, ṣé mi ò ní bá ná ni? Ṣé kò yẹ kí n bá ná? Tó bá ní problem, ṣé báwa náà la máa gbé ẹ kiri? Ah, fi mí lẹ̀, mú jáde lọ. Ìwọ náà lọ gbé cab tó bá fẹ́ jáde. Lọ gbé cab.
Mo dábí báwo lè ṣe máa ń ṣe báyìí? Ẹni kémi lọ gbé cab. Ṣé bí kó má bàa dìjà ni mọ́mì ṣe ra mọ́tò fún oníkálukú wa?
Wo òwe ní gbogbo ètò ìṣìn pa yẹn.
Ẹ wo, ẹ ṣọ́ ara yín gidigidi gan o. Ẹ má jẹ́ kí n rí yín fín o.
Wàá rí mi fín. Wàá rí mi fín àbí?
Ẹ bá mi kọ́kọ́rọ́ mọ́tò mi.
Rí mi fín tó bá fẹ́ rí mi fín. Orò máa sọ̀kò máa sọ̀kò náà máa ń sọ. Ṣorí ilé tó wà lọ́wọ́ mi, máa sọ, mo ti ń jáde lọ ná. Ṣé o ti gbọ́? Kò sí nǹkan tó dẹ̀ lè ṣe sí.
Ẹ bá mi kọ́kọ́rọ́ mọ́tò mi. Ẹ bá mi mú kọ́kọ́rọ́ mọ́tò mi. Ẹ bá mi kọ́kọ́rọ́ mọ́tò mi.
Dúpẹ́, Dúpẹ́ máa lú ẹ o.
Ẹ ṣe máa nà mí. Ẹ má máa nà mí.
Máa nà ẹ o. Dúpẹ́ máa lú ẹ o.
Yé bẹ́ẹ̀ mi mọ ní mọ́tò. Ẹ wo dádì.
Ẹ dúró náà, ẹ̀yin méjèèjì, kí ló máa ń ṣe tẹ́ máa ń ṣe bí ọmọ ìyá Hausa báyìí?
Wọ́n mi ni mo jẹ nígbà tí mo jẹ wá bá wọn sálà fẹ́ gbé mọ́tò mi jáde. Èmi yẹn ní mo ní mọ́tò mi jáde ní kọ́ lọ gbé cab.
Ẹ ò dáàdi, ẹ sọ fún Dúpẹ́ o.
Ó ṣe máa gbé mọ́tò mi jáde.
Máa nà Dúpẹ́ o. Dúpẹ́ máa lú ẹ o.
It's okay, it's okay. Ẹ̀yin méjèèjì, ẹ máa wọlé bọ̀.
Dádì, ẹni kó bá mi gbé kọ́kọ́rọ́ mọ́tò mi.
Máa lú ẹ o.
Ẹni kó bá mi gbé kọ́kọ́rọ́ mọ́tò.
Ẹ máa mo ní kí ẹ máa wọlé bọ̀.
Dádì, ẹni kó bá mi mú kọ́kọ́rọ́ mọ́tò mi. Ẹni kó bá mi mú kọ́kọ́rọ́ mọ́tò mi.
Ẹ máa wọlé bọ̀, my friend.
Ẹni kó bá mi mú kọ́kọ́rọ́ mọ́tò mi. Ẹ bá mi mú kọ́kọ́rọ́ mọ́tò mi.
Ṣé wọn alágbára? Dúnà, ṣé tó o bá tiẹ̀ máa lágbára, ṣé orí àbúrò ẹ ló yẹ kó o lólè? Ẹ ó ní kó má gbé mọ́tò òun, ọ̀rọ̀ wà nù yẹn. No, sọ̀rọ̀ wà nù ẹ̀, àbí o tún fẹ́ lọ bà mọ́tò ẹ̀ jẹ́ bó o ṣe bá tiẹ̀ jẹ́?
Dádì, ẹ̀yin náà ṣàmọ̀ pé mọ́tò mi ní fault. Mo dẹ̀ ti gbé sọ́dọ̀ mechanic. Mechanic yẹn ni ò tètè parí ẹ̀.
And so fucking what? Ẹ Mi lóhùn sẹ́, ṣé ìgbà tó rí bẹ́ẹ̀ sẹ́, ṣé o ò lè lọ gbé cab? You need to be careful.
Ẹ wo daddy, ṣe rí tó bá ti gbé mọ́tò mi jáde, bọ́dá mi ò náà ní repo sínú mọ́tò yẹn, èmi mọ iye tó máa repo sí. I just imagine that.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀ tariwo pọ̀ tó yìí?
Mọ́mí, bọ̀dá mi ni.
Kí ló dé, ṣeun?
Mo fẹ́ gbé mọ́tò ẹ̀ jáde ló dẹ̀ sọ di case mọ́ mi lọ́wọ́, ó ti sọ dogun Boko Haram mọ́ mi lọ́wọ́.
Kí ló máa ń ṣe ẹ ná, mo dúpẹ́? Tó jẹ́ pé tẹ́gbọ́n ẹ bá fẹ́ lo nǹkan ẹ tàbí tó bá ń bá ẹ wí, ó máa sọ́ dìjà mọ́ lọ́wọ́ ni, kò tiẹ̀ sí sign of respect mọ́.
I wonder o.
Lórí pé kò kàn fún ìkọyà tó bá pè wọ̀ ní mọ́tò ẹ̀ ò dá, ṣé kò ní yẹ mọ́tò ni? Kò kàn fún ní kọ́kọ́rọ́ kó sáré jáde, ìyẹn lọ sọ di wàhálà mọ́ lọ́wọ́.
Adájọ́ owó. Ẹjọ́ ló dá yẹn àbí? No, o ti dájọ́. Brother, fàbúrò ẹ̀ kọ́kọ́rọ́ mọ́tò yẹn. Give her the key. Fún ní kọ́kọ́rọ́ ẹ̀, my friend.
Give me my key. Daddy, I have to make a
Kó wá sí ìlú. You will see wà á rí nǹkan tó máa fojú ẹ rí inú ilé yìí o. Wà á rí nǹkan tó máa fojú ẹ rí. It's okay, my dear.
Thank you, Daddy.
It's okay. It's okay. Àtòyìn tí. Don't mind them. Jẹ́ kó lọ bá mọ́tò ẹ jẹ́.
Yeah, kó má lọ bà mọ́tò mi jẹ́, Daddy.
Exactly.
Daddy, thank you.
It's okay.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọkọ mi, má bínú, ṣàfihàn dínú. Mo fọlọ́run bá fẹ́ ṣàánú mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú.
Ẹ wò mọ́ mi láì bí dáàdi ṣe máa ṣe every time wọ́n dẹ̀ máa fẹ́ mú mi lọ́wọ́ lẹ̀ fún Mọ̀dúpẹ́ àbúrò mi, kí ló dé?
Ọkọ mi, ṣáà má bínú, mo fọlọ́run bá bẹ̀. Ṣé o ti gbọ́? Má bínú, má bínú, má bínú. Torí náà mo ṣe wá bẹ̀. Ṣé o ti gbọ́? Fi yèdè náà torí Ọlọ́run. Gbogbo ibi tó bá fẹ́ lọ pátápátá, kọ́kọ́rọ́ mọ́tò mi lélẹ̀. Ìgbà lọ́wọ́ mi kò lọ sí gbogbo ibi tó bá fẹ́ lọ.
Ẹ mọ́mì, kí n ṣe pé mi ò lè gbé mọ́tò yín jáde, tẹ́yìn náà bá fẹ́ jáde mọ́tò lẹ máa lò.
Oh, don't worry about me. Tí n bá fẹ́ jáde, màá gbé mọ́tò dáàdì ẹ̀ jáde. Torí mi rò pé òun tiẹ̀ níbi kankan tó ń lọ for now. Jọ̀ọ́ torí Ọlọ́run kan mi, gba kọ́kọ́rọ́ mi kó o lọ síbi tó ń lọ.
Mo ti gbọ́ ma, ẹ ṣe.
Gbà gbígbà. Ọkọ mi, má bínú torí Ọlọ́run, mo fẹ́ bẹ́ẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan ni. Ṣorí tí àbúrò ẹ̀ bá ti ṣẹ̀, wàá máa fẹjọ́ ẹ̀sùn mi. Mi ò fẹ́ kó máa bàjà. Mi ò fẹ́ kẹ́ máa bàjẹ́ kẹ́yìn kú wà tí ẹ máa jọ máa ṣe gúlégúlégúlé ìjà all the time. Ó dẹ̀ jọ̀ọ́ torí Ọlọ́run, máa fẹjọ́ ẹ̀sùn mi.
Dáàdì ní kẹ́ sọ yẹn fún. Ah, kó jẹ́ kó mọ̀ pé àbúrò ló jẹ́ sí mi, kó sọ fún ẹ̀gbọ́n ẹ̀ ní mí náà. Ah, kí ló dé, mo ṣáà dáyé ṣáájú ẹ̀.
Ó dáná, ṣáà máa take it easy pẹ̀lú ẹ̀ṣọ́ ti gbọ́. Mo wọ́n máa fẹjọ́ ẹ̀sùn mi, máa mọ bí mi ṣe máa bá wí gẹ́gẹ́ bí obìnrin. Kò dẹ̀ ní yájú sí ẹ mọ́.
Ẹ ṣe mà,
Ṣé o ti gbọ́, ọkọ mi? Má wàá pẹ́ mi tó ń lọ.
ẹ jẹ́ sáré.
Gbọ́ gbìyànjú lọ.
Ẹ my dear, ṣé o rí pé mi ò tí freshen up?
Yeah.
So mi ò tí sí inú pyjamas. So tó o bá lọ gbàgbé sùn mọ́ bó ṣe gbórí sí mi láyà. So kí ni ò ń try láti.
Ẹ wò mọ́mí, Daddy, ẹ wò bọ̀dá mi tún ti bẹ̀rẹ̀ o.
Kí ló ṣe?
Tó bá yá ń sẹ̀ máa sọ pé mo burú jù o. Ẹ wò ajẹ́ ń jẹun lọ́wọ́. Bọ̀dá mi jẹ́ ìyẹran lórí oúnjẹ mi. Ó jẹ́ wàá mú egungun táwọn ti jẹ, ó yẹ wàá jù sórí oúnjẹ fún mi.
Ah ah. Kí ló máa ń ṣe ẹ́, mo dúpẹ́? Kí ẹ̀gbọ́n ẹ má lè bá ẹ ṣeré rárá. Lórí pé ó jẹ ẹran ẹ. Alright, if that is the case, lọ mọ ẹran ti tèmi, èmi ò kúkú jẹun alẹ́ yìí. Lọ mọ ẹran ti tèmi kó mú ti dádì ẹ̀ kó bù sórí oúnjẹ. Ṣé yẹn ló fa wàhálà tó tó yìí?
Dúpẹ́, má worry, I will sort out the situation. Eh? Kó lọ jẹun ẹ bó bá ṣe wà bye bye bye. Don't worry, my dear. That's daddy talking to you.
Okay, Daddy.
Eh?
Okay, thank you.
All right then.
Go and take my meat.
Sórí, ó máa ń ṣe nǹkan tó máa ń dùn mí. Má máa fi kan kẹ́kọ̀ọ́.
Mi ò fi kọ́ kẹ́kọ̀ọ́.
Ṣó right kì í ṣeun kó n pẹ̀lú àbúrò ẹ̀ máa jẹun kó máa yọ ẹran? I mean, kí ló ń ṣe tó ń ṣe bẹ́ẹ̀?
Ó ń bá a ṣeré ni.
We need jẹ́ ká máa bọ́mọ wí sàn án láàárín ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Tí ọmọ bá ṣẹ̀, jẹ́ ká bá wí. I'm going to talk to Ṣeun. I am going to talk to
Tọkọ-tìyàwó ẹ̀ fúnra nítorí ìfẹ́ yín. Ó máa dùn gan ni ó.
Eléyìí náà yẹ kó má níjẹ.
Ó yẹ kí lè tó ẹ pẹ̀lú gbogbo àwọn nǹkan tó sọ pé ló fẹ́ ṣe.
Mọ́mí, èló ló wà ń bẹ́ẹ̀?
Ọdíà,
Eléyìí ò tó iye tẹ́ promise me now. Mo sì need láti lọ gbé mọ́tò mi lọ́dọ̀ mẹkáníìkì.
àwọn ṣáyè ẹ àní máa fún ẹ lówó lọ́la, ṣègbélé iná, ṣègbélé iná ọkọ mi, ṣùgbọ́n má lè délé.
Mommy, mommy.
My darling, báwo ni?
I'm fine, Mom.
Ìwọ náà ti ready?
Ti jáde. Ẹ ti ń ṣòjòrò.
Òjòrò kí nìyẹn?
Ṣé owó kọ́ ni mo rí tẹ̀ ń fún bọ̀dá mi ni?
Ò fọ́ ni, tó bá yá wa lọ bá daddy ẹ̀. Ṣe bọ́ ọmọ daddy nìwọ, ọmọ tèmi lélẹ̀ àti múlẹ́yọ̀ kọ̀ọ̀kan lọ bá daddy ẹ̀ kó fún ẹ lówó.
Ẹ fẹ́ mi náà lówó tèmi náà.
Mọ́mí ẹ tiẹ̀ má dà lóhùn. Kò sówó lọ́wọ́ mọ́mí lè ní ṣùgbọ́n. Wọ́n ní tó bá wà lọ́wọ́ àwọn, àwọn máa fún ẹ. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Èmi náà assist mọ́mí lè ní, èmi náà fún ẹ díẹ̀ nínú owó ọwọ́ mi. Dupsy tó láìkí lójú.
Bí nǹkan.
Jù. Ẹ̀yin dẹ̀ ló ti yọ. Ọ̀yà ọ̀yà ọ̀yà.
Ṣé daddy ẹ ló pàtàn yẹn fún ẹ?
Ẹ ọ̀yà wa lọ drop ẹ.
Ẹ ṣáà má pẹ́.
Oh, ṣùgbọ́n
Ṣebí torí ẹ mo ṣe ń dúró díẹ̀ dáhùn jàre.
okay.
Má worry, á rí ẹ, á rí ẹnu pé wá.
Mo ń bọ̀. Okay, Mom.
Mọ́mí, see you later.
All right, darling.
All right.
Díẹ̀ díẹ̀ ṣe jẹ́jẹ́, ẹ má pẹ́ o.
Olúwa ṣe bẹ́ẹ̀ kò lè jọ bá mi fún Ṣadé ní second chance. Ọmọ náà ti ṣe tán, ojú ẹ̀ ti já.
Wo Káyọ̀dé, ojú ẹ̀ ò tí ì já. Èmi tí mò ń sọ bẹ́ẹ̀ fún ẹ. Sórí èmi ò mọ nǹkan tó máa ń ṣe àwọn ladies nowadays o. Ṣé nígbà tó bá sì wà léwe, wọ́n máa gallivant káàkiri, wọ́n máa rò pé gbogbo nǹkan ó rosy ni. Tó bá ti wá ń dàgbà, tó ti rí pé ọjọ́ ti ń dalẹ̀, wọ́n máa wá túnṣe irọ́ kan káàkiri. Nǹkan tó ń try láti ṣe nìyẹn o. Nǹkan tó ń try láti ṣe nìyẹn, mi ò dẹ̀ gọ́ra mi.
Ṣé tí ẹ rí, ṣé mọ̀ nǹkan tó máa ń dùn mí jù ní ọ̀rọ̀ wọn? Wọn ò fẹ́ mọ̀ wípé láìsí tàgìrì àwọn ọkùnrin, awó wọn ò lè wù. Ṣẹlẹ̀ ẹni tó bá ń sòótọ́ ọ̀rọ̀ fún wọn yẹn, òun ló máa hate jù.
Exactly.
Ẹni tó bá wá ń parọ́ fún wọn, àwọn ló máa ń fẹ́ràn jù.
Àbí o, àbí àwọn tó máa ń hate nìyẹn.
Ṣé ti rí ohun tó kọjú sẹ́nìkan, èyí ló máa ń kọ sẹ́lòmíì o. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin náà á ní lọ́wọ́. Ṣó ti yé, èmi ò bá ní kí o fún ní second chance yẹn.
Kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́sẹ̀. Ìwọ náà kú mọ nǹkan tó ṣẹlẹ̀ láàárín.
Oh, hi guys.
Baby, what up?
I'm good.
Báwo ni?
Mo wà o.
Ṣé kò sí wàhálà?
Ah, Ọlọ́run ò jẹ́.
Ẹ gbọ́ ni mo ti ẹ̀ gbọ́dọ̀ máa béèrè yẹn lọ́wọ́ ẹ̀, kò sí wàhálà.
Ó ga jù.
Ẹ̀gbọ́n mi ilé ya. Because nígbà tẹ́ ti pè mí lórí fóònù, tẹ́ ti jẹ́ kó yé mi rí pé mẹkáníìkì ò tí ì parí mọ́tò yìí. So mo fi decide láti wá pick yín. So ẹ jẹ́ ká máa lọ.
Àwo àní lè lọ lé báyìí, especially èmi. Sórí àwọn ọ̀daràn méjì tó ń wo yìí, àjọ ń lọ club lálẹ́ yìí. Nǹkan tá a plan nìyẹn. So nǹkan tó máa ṣe ń sìn ni pé ìwọ máa lọ tó bá ti rẹ̀ ẹ́. So tí ó bá dìdàjì tí n fẹ́ kúrò ní club, máa pé kó wá gbé mi club. Bó tó bá mọ̀ pé ó lè wà, máa gbé káàbọ̀ alẹ́.
Ẹ̀gbọ́n mi ẹ fọ́n ní ṣá. Ẹni kì í máa lọ́lé. Ṣé yìí mọ̀ pé ìgbádùn sì fẹ́ yàn kan ni? Èmi àti yín pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín, a jọ ń lọ sí club yẹn ni.
Torí kí ni mo wá tó sọ́ọ̀sì yẹn?
Èmi náà máa tẹ̀lé yín lọ sí club.
Ìwọ club, ọmọ ọmọ mi sọ̀rọ̀ club.
Ẹ̀yin pè mí lọ́mọ mọ́ mi. Tó bá jẹ́ pé èmi nìkan ni, mo accept pé ọmọ mọ́ mi ni mí. But tó bá ti lè jẹ́ pé ẹ̀gbọ́n mi máa tẹ̀lé mi lọ, ọkàn mi balẹ̀.
Ó ga, ojú ẹ̀yẹ ẹgbẹ́ bá ti wà ń bẹ́ àbí.
Ó ṣáà ṣe nǹkan tó lọ ṣe lẹ́ẹ̀kan yẹn, ó ti parẹ́.
Mo ti parẹ́.
Ok, ká tó bẹ̀rẹ̀ nísìnyí, kí ni ìwọ máa mú láti bí?
Ah, kí ló wà lẹ́nu? Ẹ̀gbọ́n mi má bínú, kí ni kí n mú?
Jackie.
Ìwọ náà mọ̀ lẹ́bùn ẹ̀, kò gbọ́dọ̀ kọjá yè bí o.
Jackie. Jẹ́ kó mu Jackie.
Ó lè mú jà kí gbé orí ẹ̀ ò sì gbégbére ọlọ́kọ̀.
Kó má dùn lọ bí oyin ò nílé mi.
Bẹ́ẹ̀ máa wọlé ìṣẹ̀gbọ́n ẹ̀ tí ó ti làjà.
Abẹ́ láti sọ.
Ó ṣòro lọ,
Yá fún ẹ juice.
Tó mú wọn báyìí tó bá ti dàjì.
mọ̀rọ̀ mi bí omi àjípọn. O ilé aláyọ̀ nílé wa, ilé olóyin ni. Ó ti ń dùn yìí o, ìkorò kó máa wọ̀.
Ọlọ́run tó tóbi nípa àti agbára, Ọlọ́run bá mi wà pẹ̀lú àwọn ọmọ rẹ, Ọlọ́run dúró tì wọ́n, Ọlọ́run bá mi dá wọn sí, má jẹ́ kí burúkú ká lọ́wọ́ ṣẹlẹ̀ sí àwọn ọmọ ní orúkọ Jésù Kristi Alájà Àlàáfíà.
Ilé aláyọ̀, ilé wa, ilé olóyin o. Bó ti ń dùn yìí o, ìkorò kó máa wọ̀.
Ọlọ́run dá wọn sí, Ọlọ́run dá wọn sí, Ọlọ́run wà pẹ̀lú wọn, Ọlọ́run má fi wọ́n sílẹ̀, àlàáfíà ni ẹ̀mí
Ẹkún
Mọ̀ rẹ̀ ó máa pàpọ̀ pé
Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ìyá aládùúrà. Dúnà, inú mi dùn mo ṣe bẹ́ẹ̀ lẹ́nu àdúrà yẹn because mo mọ̀ pé àdúrà ló ń gbà, agbára ò kí ń gbà. Àmọ́ ẹ rántí èmi nínú àdúrà o.
kò sígbà tí mi ò kí ń gbàdúrà fún ẹ, gbogbo ìgbà ni ó kàn kan tàwọn ọmọ yẹn ní wákàtí ọ̀wọ̀ yìí.
It's okay. It's okay. All right. No problem. And that reminds me, mi ò rí kankan nu wọn nínú ilé àti Ṣeun àti Dúpẹ́. Níbo náà ń lọ?
Ìkan náà àwọn ọ̀rẹ́ wọn fẹ́ ṣe birthday party, so wọ́n wá sọ fún mi pé àwọn fẹ́ lọ. Mo wá wò pé what is the point pé kí n dé wọn mọ́lé, kí n má jẹ́ kó jáde. Wọ́n dẹ̀ ní club ló ti fẹ́ ṣe birthday party yẹn. Ṣé yọ̀ǹ sàmbá máa ní pé kí wọ́n lọ káwọn náà lè ṣé mọ̀ kó má dàbí pé àwọn àdé wọn mọ́lé.
Lọ́rọ̀ kan. Club ni wọ́n wà báyà bí?
Wọ́n wà ní club right now.
My dear, why? Why? Báwo làwọn ọmọ mi ṣe máa lọ sí club? Tèmi dẹ̀ wà nínú létí mi ò mọ̀.
Kò sí tó máa ṣe wọ́n, wọ́n ń ṣe kókó.
I don't like that idea.
Wọ́n máa wà okay, àdúrà náà la lè fi máa ràn wọ́n lọ́wọ́, and that is the reason why I'm praying for them.
It's okay. It's okay. No problem. And nípa ọ̀rọ̀ Ṣeun tí mo ní mo fẹ́ sọ fún ẹ. Nǹkan tí mò ń rò ni pé ó wù mí ká wá nice apartment ká gbà fún Ṣeun. Ṣé you understand? Because ó ti ń dàgbà, ó ti ń dọkùnrin o. Kó lè máa gbé àwọn ìgbésẹ̀ ọmọkùnrin. Very soon ó náà lè ní family tiẹ̀.
Ọkọ mi, èmi ò lè jẹ́ kí Ṣeun kókó làkàtà wa. Èmi ò lè jẹ́ kí Ṣeun kókó nínú ilé yìí rárá. Mélòó ni mo bí tí màá máa fọmọ takáìtì káàkiri?
Ah, mélòó ló bí? Mélòó ló bí? So ọlọ́mọ kan ti kúrò ní kí ló bí?
Jọ nítorí Ọlọ́run ọba, ṣorí tó bá ṣe é ṣe gan, tó bá fẹ́ yàwó, kó má rì, kó bẹ̀rẹ̀ sí ní bímọ bíbá yìí, ṣé bẹ́yìn mi rélé?
Ẹ́ẹ́.
Bẹ́ẹ̀ ni, ah, mélòó ni wọ́n? Méjì. Ọkọ mi, mo fi Ọlọ́run bàbẹ̀ tó torí Ọlọ́run má yà mí yà àwọn ọmọdé yìí, mi ò bí púpọ̀.
Mi ò yá ẹ̀yà àwọn ọmọ. Má sọ yẹn, mo kàn wó pé kóun náà lè dúró ní dúró ọmọkùnrin.
Mo fi Ọlọ́run bàbẹ̀, má ti bà sọ rárá, má ti bà sọ rárá jáde.
Ẹ̀gbọ́n mi, àwọn ajá èyí ni.
Ilé ti yá.
Ó yẹ ká máa lọlé.
Ọlọ́run.
Bọ́ sí gbangba kájọ.
Yá. Òtúndà.
Àbí kí wọ́n á dá ìfún.
Máa rí máa rà.
Ó ga ọ̀rẹ́ mi.
Ó ga gan-an. In fact, tó bá wọn tójú mi rí ní company yẹn kó tó di pọ́ fún mi lọ́jà. Tí bá sọ fún ẹ̀wà káàdì.
Kí ló dé? O ò fún wọn lẹ́tọ̀ọ́ tó yẹ kó fún wọn ni.
Ẹ̀tọ́ wo ló ń wá?
O yóò ṣe nǹkan tó yẹ kó ṣe, ò ṣe fún wọn.
Kí ni mo fẹ́ ṣe fún? Ebi olórí burúkú supervisor tó ṣe ìgbé wáyẹn ló ń da gbogbo nǹkan rú. Òun ló ní dandan dandan èèyàn gbọ́dọ̀ sanwó kó tó di pé wọ́n máa fún yàn lọ́jà.
Really?
Ọlọ́run.
Ṣé bá ń gbọ́jà 10-20 million bẹ́ẹ̀ tí ò sí nǹkan tó ṣe?
Ìwọ náà sọ bẹ́ẹ̀. Èmi ò mọ ohun tó rí lọ́bẹ̀ kó tó wà ní ọgbọ́n.
Èmi mọ̀ kó fẹ́ nǹkan kan ní ẹni ìwé.
Kí ló fẹ́? Ọlọ́run máa jẹ́ kí ni fẹ́ fún rù yẹn? Ah ah, no no no, igi mú jìnnà sí mi náà. Ah ah. Òun àbí kàn ní kàn bá ẹ.
Mo dúpẹ́ ni. Hello?
Hello. Hello, mummy.
Hello, ọkọ mi Dúpẹ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo bí mo ṣe wọlé sí i ni mo rí pátí bọ́dá mi ń pọ̀ ẹ̀jẹ̀.
Ó ń ṣe kí ni?
Àní bọ́dá mi ń pọ̀ ẹ̀jẹ̀.
Ṣé ń pọ̀ ẹ̀jẹ̀? Kí lẹ fún jẹ́? Mo dáràn. Mo ẹ fún lómi kẹ fún lépo, mo ti ń bọ̀, mo ń bọ̀ lẹ́sìn.
Ókè mummy, ẹ̀yẹ máa bọ̀, ẹ máa bọ̀.
I'm on my way home.
Mo kú.
Ah, mo dáràn.
Ṣé ń pọ̀ ìjẹ̀kẹ̀? Ah, kí ló dé?
Wọ́n mọ̀ ní ṣe ń pẹ̀jẹ̀. Mi mọ̀ mi mọ̀ kò dẹ̀ mi ò mọ̀ mi ò mọ̀.
Kí ló ṣe? Kí ló jẹ?
Èmi fúnra mi mo ṣe ń jẹ tí mo gbélé lé fún ọ. Mi ò mọ.
Ọlọ́run máa járe ṣù. Ó ti bẹ́tà bó ṣe ní kọ́ fún lépo yẹn, lépo ó máa wà ọ̀rọ̀ kò ní sí wàhálà lágbára Ọlọ́run.
Ọlọ́run máa ṣàánú mi kẹ̀. Ẹ̀yẹ kan fún lépo. Kí ló wá jẹ? Kí ló jẹ?
Àwọn ọmọ ìpàpà kọ́ ló máa ṣàánú wa.
Ọlọ́run.
Ẹ jẹ́ kí
Níbi kí ni gbogbo ilé ìbáyìí?
kò ní sí wàhálà ọ̀rẹ́ mi ṣáà take it easy.
Àmì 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 àmì.
Kò ní sí wàhálà lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run. Owó kọjá jáde, má dá mi dúró do ní gbèsè kí n tán. Tí a máa lọ lé ní àlè lọ síbí kankan mọ́ báyìí sí.
Kí la fẹ́ lọ mọ́? Ọmọ là ń sọ̀rọ̀ èyí.
Àwọn Ọlọ́run máa ṣàánú fún mi o.
Kò ní sí wàhálà, kò ní ṣáà take it easy.
Ọlọ́run máa ṣàánú fún mi kí ni gbogbo olóṣì ìranù báyìí sìn.
Kò ní sí wàhálà lágbára Ọlọ́run.
Ẹ́ tólúwẹ̀ ó tí ń wá àtijọ́ àti mú un lọ.
Ọlọ́run á bá wa dáwọ́ lé.
Tó ń kọjá padà sílé.
Bọ̀dá mi ni bí mo ṣe wọlé.
Mo dáràn, kí ló ṣe? Olúwa ṣeun.
Ah! Báwo ló ṣe ṣẹlẹ̀?
Kí lẹ̀ ń wò?
Èyí kò ṣẹlẹ̀ báyìí rí.
Ẹ wo hospital, hospital, hospital kíákíá kí la tún bọ̀rọ̀ bá wọn bọ̀rọ̀ ẹ̀wọ̀n ẹ̀wọ̀n ó yá ó yá pẹ̀lẹ́ pẹ̀lẹ́ Olúwa ṣe ẹ gbà mí mi máa tó eléyìí ó yá yá.
Àlélẹ̀.
Bàtà àwọn iṣẹ́ ti gbé ọmọ yìí. Àjọ máa ta tán táìmì nínú kò lè tó gbogbo ìtàn rò.
Káyọ̀dé, o ò ní bílí pé àìsàn tó ṣe iṣẹ́ ni ó máa land ní hospital.
Ọ̀rẹ́. Hospital kẹ̀. Kí ló lè máa ṣe tó fi máa land ẹ̀ sí hospital?
In fact, kò tiẹ̀ yé mi gan rárá. Ṣùgbọ́n tí mo pa àbúrò ẹ̀ sí ló sọ fún mi pé ìjọ ta lọ sí club yẹn, táwọn jí délé láàárọ̀ lóló tútù bẹ̀rẹ̀ sí ní mú òun.
Normal thing.
Kò pẹ́ sí táìmì rárá, ó ti ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu.
Lónìí yà sórí bú. Ẹ̀jẹ̀ kẹ̀. Kí ló lè jẹ́ débi tó fi máa pèjẹ lẹ́nu?
Sórí question tó béèrè yìí lèmi gan béèrè lọ́wọ́ àbúrò ẹ̀. But ṣebí nǹkan tó jẹ làwa náà jẹ.
Nǹkan tó mú làwa náà mú náà.
Bóyá kò bá system ẹ̀ lára mu.
Ah, no, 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 ọ̀rọ̀ dáadáa ni. Báwo lè máa sọ pé ohun tó ṣé ni láti jọ ń ṣayé ni? Ṣé ni ohun tá a bá jẹ ló máa jẹ, ohun tá a bá mu ló máa mu náà?
Ó yé mi ni bàtà ló ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu.
Ah, wọn ní jẹ́ aṣọ́rí ibú báyìí o. Ah, ibo ni wọ́n wá ń lọ báyìí?
Níbo mo lọ báwo? Mo ní kí wọ́n á sọ fún ẹ káyọ̀ tó yọjú sí wọn ni.
A gbọ́dọ̀ yọjú ní kò ń ṣe pé kó wá sọ fún mi, a máa lọ báyìí náà nìyẹn. Ah, wọn ní jẹ́ aṣọ́rí ibú.
Jẹ́ ká máa lọ, jẹ́ ká ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu.
Chief,
Yes, doctor.
ṣe rí ibi tọ́rọ̀ gbé dé dúró, a tún gbọ́dọ̀ máa fẹ́ kọ́ tán wọn fúnra wa.
Okay.
Lẹ́nu.
Chief,
Yes, doctor.
ṣe rí ibi tọ́rọ̀ gbé dé dúró,
Okay.
a tún gbọ́dọ̀ máa fẹ́ kọ́ tán wọn fúnra wa. Gbogbo àyẹ̀wò tá a ṣe lórí ọmọ yẹn, a lè pinpoint pé nǹkan báyìí ló ń ṣe o. A rí nǹkan kan. Àtẹ̀tún try àti carry out test bóyá ó jẹ́ poison ni. A rí traces májèlé lára ẹ̀ rárá.
Ẹ wo doctor. Ìgbà tẹ́yìn tẹ́ jẹ́ doctor tó jẹ́ pé tí àwa bá ní any health challenge, ọ̀dọ̀ yín la máa ń wá. Tẹ́ bá ń sọ̀rọ̀ báyìí, ẹ tún kó payà bá wa ni. Ṣé rí mi ò ní parọ́ tán yìí? Kéèyàn máa pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu. Ká dẹ̀ má rí solutions, mi ò rírú ẹ̀ rí. Àbí ò àmọ́ gbọ́dọ̀ ṣe rí i. Àgbàtán là á gbọ̀lẹ̀ lẹ́ẹ̀ máa fọ̀rọ̀ mi ṣe.
Chief, tí bá ní kẹ́ mú owó kan wá sìn, bóyá ká lọ ṣàyẹ̀wò kan níbì kan àbí ká gbé lọ síbì kan fún ìtọ́jú. Bí ìgbà tí wọ́n fowó jóná ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí medical doctor, ìbá advice mi bóyá kẹ́ gbé lọ sí hospital mi kán gbìyànjú wò.
Ẹ wo, èmi ò tiẹ̀ mọ̀bì kankan, mi ò ní parọ́ tọ̀ yìí. Ṣé bí wọ́n ní ohun tó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé. Tó bá jẹ́ nípa nínáwó ni èmi ṣe tán. Ẹ wo, kò sí iyekíye tẹ́ ẹ béèrè lọ́wọ́ mi tí mi ò rẹ́dí àti ná o, kárọ̀ mọ́ mi sàtìyà. Tó bá wá jẹ́ pé hospital kan lẹ mọ̀, tẹ́ ẹ rò wípé owó wọn máa ga jù tí ẹ fi sọ fún mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo rẹ́dí àti lọ, mo rẹ́dí láti náwó yẹn, tara ọmọ mi bàbá tìyà, ẹ jọ̀ọ́.
Chief, kò sẹ́ni tí ò mọ̀ pé Ọlọ́run kẹ́yìn tó bá jọrọ̀ owó.
Nínú ìlú ìta máa ń mú méní méjì mẹ́ta, ẹ wà lára àwọn tọ́lọ́run kẹ́. Ṣùgbọ́n nǹkan tó wà lẹ̀ tí bá ní kẹ́ mú owó kankan wá, pípé ẹ̀ kan waste owó ni. Ṣùgbọ́n mo wò pé a máa place ẹ lórí àwọn oògùn kan tó máa reduce bó ṣe ń pọ̀ ẹ̀jẹ̀ yẹn, á reduce ẹ lọlẹ̀. Lẹ́yìn yẹn, chief, ẹ jẹ́ ká máa gbàdúrà. Ẹ gbàdúrà, Ọlọ́run lè ṣe ìwòsàn. Àwa dókítà náà kàn ń gbìyànjú tẹ́lẹ̀ ni, Ọlọ́run ló ní ìwòsàn.
Irú kí ni mo kù sí? Irú kí ni mo kù sí? Táyé fẹ́ fi gbé ọmọ mú mi. Dókítà, kò dẹ̀ sí ń tẹ̀lé ṣe.
Chief, àti wàá ti tó bí ijọ́ mẹ́ta. Tí nǹkan kan bá wà, mi máa sọ ní
Àdìtú lọ̀rọ̀ yìí. Àdìtú lọ̀rọ̀ yìí o. Àdìtú lọ̀rọ̀ yìí. Àdìtú lọ̀rọ̀ yìí o. Ó ṣókùnkùn sí mi o.
Bójú yín ṣe ń kọ́rẹ́ lọ́wọ́ yìí ọ̀dà o.
Òòṣà òkè bá mi tàn
Ṣé kò sí nǹkan kan? Ọmọ mi ń kọ́ ṣeun.
Bàbá, òde ò lè dùn fún eégún tójò bá pa níta.
mọ́lẹ̀ sí. Ọ̀rọ̀ tí ó yọmọ ènìyàn ìwọ lóye.
Bẹ́ẹ̀ ṣe ń wò mí, inú mi ò dùn rárá.
Ṣe fẹ́ gbọ́ sà? Tínú tìyín ọ̀bá dún, inú gbogbo wa táwa nínú ilé inú wa ti bàjẹ́. Pàápàá àwọn mọ̀lẹ́bí tèmi, ayé wa ti polúkúrúmuṣu, ti bàjẹ́. Ẹ sà, ọ̀rọ̀ ẹ wá lelele káfọ̀bẹ́ bù. Bọ́ bá ṣe rí nìkan ẹ sọ fẹ́mi.
Bàbá, ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn dókítà ò lè sọ nǹkan pàtó báyìí tó ń ṣe ṣeun tó fi ń pọ ẹ̀jẹ̀ lẹ́nu? Débi wípé wọ́n tún wá advice pé kí wọ́n gbé kúrò lọ́sítà. Ó sọ bẹ́ẹ̀ tán, mi ò ní gut láti pe ìyá yìí láti sọ fún pé nǹkan báyìí ni dókítà sọ. Èmi gan tí mo wá sílé, mo kàn wá pé bóyá kí n wá relax ọpọlọ mi kí n tiẹ̀ fi ronú nǹkan tí mo lè ṣe ni.
Ọlọ́run gbọ́, ó dáa bẹ́ẹ̀ ṣe sí o. Orí yín pé o. Ọ̀gá, orí yín pé. Ṣe rí tó bá ṣe pé àwọn ọkùnrin tí wọ́n ti ya wèrè, tí orí wọn ti ọ̀blàgántà màkúrúsí wọn tó ti pòórá, bí wọ́n ṣe ń bọ̀ wá sílé, wọn ó lọ sọ fún ìyàwó wọn ni. Wọ́n wàá dẹni ẹlẹ́ni sí ìrònú. Ṣe wá rí dókítà yìí náà, orí rẹ̀ pé toró ti sú u ló fi sọ wípé ìjẹ́ ẹ̀ ní gbé lọ síbòmíì lọ́dọ̀ àwọn tó tún nímọ̀ jà wọ́n lọ. Wọn fẹ́ sọ fún yín pé kẹ́ ẹ fẹsẹ̀ létọ́ ni. Tẹ́ ẹ bá ní sọ pé ẹnu mi rùn.
Bàbá, iṣẹ́ rí ohun mi látọkàn ni mo ṣe sọ fún yín nǹkan tó ń ṣe mí. Ẹ wá fẹ́ advice mi máa lẹ́nu yín rùn.
Ẹ máa gbé ẹ̀yin olówó sọ̀rọ̀ yánimọ̀ràn ẹ ní tí torí tẹ náà bá pé ò ṣe lu ọpọlọ rẹ kò fi kọ́rọ̀ jọ.
Ẹ go ahead, tó bá sá ti máa jẹ́ pé n tó máa lead wá sí solution sí nǹkan tó ń ṣọmọ mi.
Ẹ ní ìgbàgbọ́ ipa agbára wà lọ́dọ̀ babaláwo, lọ́dọ̀ Jésù Kìtì. Sábà pé Jésù Kìtì kú, wọ́n sì mú òkúta kàbìtì, wọ́n yí dé ẹnu bojì rẹ̀. Lẹ́yìn ìjọ méje, kí ló ṣe? Ó jíǹde.
Nínú ìjọ mẹ́ta.
Ìjọ mẹ́ta. Àti bọ̀dá náà ọmọ gẹ́ báíbùlù. Ìjọ mẹ́ta. Ẹ sì nígbàgbọ́ pé ibi tí mò ń mú yín lọ, idán dáhùn. Mo ti rí babaláwo tó ń pidán. Sẹ́rí bàbá tí mò ń sọ yìí, mo rí òkú tó kú nígbà tí bàbá ń sọ òkú dìde ó sì ń fẹsẹ̀ rìn. Ṣé mo lè mú yín débi?
No, tó bá pẹ́ kan kò yá mọ́, ẹ já lọ yá.
Kí lẹ lè ṣe fún mi o? Ẹ mọ ibi tí wọ́n ti ń bọ Ògún ní Kòròdú. Ẹ mú mi lọ sídìí Ògún. Ẹ sọ mí di ajá, ẹ gé orí mi sídìí Ògún. Èyí ń tẹ̀ tí tó pẹ́ jù kẹ́ ẹ tó mú mi dédìí Ògún, mo lè ti sá mọ́ yín lọ́wọ́. Ẹ fẹ̀yìn mi ti àgbà báyìí. Ẹ ní ìbọn pọ́npọ́n asàn, ẹ̀rọ sí mi láyà kẹ̀p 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 kẹ̀p, ẹ pa mí dànù.
Are you sure? All right.
Ẹ ju mọ́tò sí ìfà kémi sí géètì. Ẹ dààmú, ẹ dààmú.
Ẹ lọ sí gate, ẹ lọ sí.
Ẹ bá lójú gbèsè márùn lónìí.
Ẹ kúṣẹ́.
Ẹ
Ẹ bá mi jíṣẹ́ fún baba lánàá pé mo béèrè wọn.
mo jíṣẹ́ fún bàbá. Bẹ́ẹ̀ sì lọ tọ́kọ̀ pẹ́ báyìí, bẹ́ẹ̀ ni bàbá dé, mo ti jíṣẹ́ yín fún un.
Ẹ káàbọ̀.
Ẹ wá bíjàre ẹ báyọ̀ bí ẹ wẹ lọ tó.
Ẹ wá, ẹ má jà. Ẹ jẹ́ káwọn wọlé, táwọn bá ti jáde ẹ̀yin náà lọ́kàn ẹ jòkó kàn.
Àbí.
Ẹ wá dúró báyìí, ẹ wá dúró àbí kẹ́ jòkó.
Ọmọ yìí máa jùlé ọmọ kágbá ti dé ní bá a ṣe ń jùlé àwùjọ kìíní àgọ́tọ̀ máa jù ú sí.
Bẹ́ẹ̀ni bàbá, ẹ jẹ́ lọ lè jíṣẹ́ fún bàbá mi pé ti wà níta.
Yọ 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 dáa fún ọba jẹ́. Ẹ wò, ẹ dà mọ̀, ẹ wo gbogbo ogi tó wà nínú àgbàlá yìí, ìjọ kan ló gbìn, ìjọ kan ló hù. Èmi mi ò rírú ẹ̀ rí o.
Bàbá mi ní kí n sọ fún yín pé àwọn mọ̀ pé kẹ́ ẹ dúró dé àwọn.
Yọ dáa fún ọ, yóò sì yọ, yọ yọ, yọ dáa fún ọ.
Àṣẹ, àṣẹ, ọ̀rẹ́.
Ẹ wo ọ̀gá, ẹ dà mọ̀. Sẹ́rí àsìkò tẹ́ ẹ wọ inú ọgbà yìí.
Lẹ́ ọ̀rẹ́ mi, lẹ́ ọ̀rẹ́ mi.
Ifá! Ayi! Ayi!
Ọ̀kárì.
Mo jùrù, mo jùrù, mo jùrù ké ké, mo jùrù, mo jùrù, mo jùrù pémpém.
Ọ̀kárì. Ẹ lẹ́ o.
Ọ̀gá mi làwọn, ọ̀dọ̀ wọn lèmi tí ń ṣe ọlọ́gbà. Ìyàwó wọn àtọ̀rẹ́ wọn ni àjọwábí torí pé ó rí ọmọ wọn gan-an. Mo wá sọ fún wọn, mo ní tá a bá ti fẹsẹ̀ dénú ọgbà yìí, bó kúkú gan, Ifá ò jì.
Àwa kọ́ àwa.
Ẹ̀yin kọ́ Ọlọ́run ni, ẹ̀yin kọ́ Ọlọ́run. Ebi wòye àná lẹ́wà ní Tókíò tẹ̀ ń jí òkú o. Mo mọ̀ yín dáadáa.
Wọ́n ní ara ọmọ yín ọ̀yà. Sọmọ yín òun rè.
Ṣé màámi? Kò lè rẹ màámi, ọmọ wọn lọ́rẹ̀.
Kò sí wàhálà, ẹ máa bọ̀ nù ilé.
Ọmọ tí ó wà nínú mọ́tò ńkọ́?
Ẹ filẹ̀, ẹ máa bọ̀ náà.
Ok mọ́mì, ẹ jẹ́ kí èmi dó ti bọ̀dá mi.
Ànígbà tá a ti débí, ẹ dààmú. Ifá ó lè ní kí ọmọ òun kó máa bọ̀ nínú ilé. Ẹ kàn ṣàdédé rí yóò jókòó tẹpọ́n sínú ilé. Ifá!
Mọ́mì.
Ẹ súnmọ́ àyín. Èyí ṣe báyìí, ọ̀gbẹ̀rì rí ẹ̀ máa ní. Ẹ ṣe bí ọmọ ẹwẹ́, má ṣe bí ọmọ ọ̀gbẹ̀rì. Èyí tó jẹ́lẹ́gbẹ̀ ògiri. Yìí.
It's okay.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń bá bọ̀, ẹnìkan kan ò sí ọmọ yín, òun ló fọwọ́ ara rẹ̀ síra rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bàbá, kò ń ṣọmọ tó lè ṣerú wàhálà tàbí irú jágbajàgba bẹ́ẹ̀ yẹn. Ọmọ tó tutù ni. Kò ń ṣọmọ tó lè fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀ tàbí kò tiẹ̀ ń ṣọmọ oníjọ̀gbọ̀n rárá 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 àtọ̀.
Bẹ́ẹ̀ torí pé èmi ni mò ń máa ń ṣọ́ ilé látàárọ̀ títí di àárọ̀ ọjọ́ kejì. Ọmọ yìí bẹ́ẹ̀ bá gbá létí ọ̀tún yóò tún kọ tòsì sí yàn.
Yọ̀dà ńṣe lẹ́ẹ̀ bá jẹ́ kémi ò kú náà kẹ́ tó sinmi. Ọmọ tí mò ń sọ yìí ńṣe ló fojú kẹ́bọ. Bẹ́ẹ̀ ni. Ẹbọ tó sì fojú kó yìí, ẹbọ àìkú tí wọ́n ṣe fẹ́ nìkan ni.
Mo dáhùn.
Ẹnìkan bẹ tẹ́mi rẹ̀ ti fẹ́ bọ́, kódà kò lè lò ju ọjọ́ 7 lọ tí ó jáde láyé. Òun ni ẹ ṣe ètùtù ń fún. Ẹ ń bá sì ti fojú kó báyìí, òun ni ó bá kú rẹ̀ kú. Ọmọ yín lọ́kọ́ fojú kó ẹbọ òun. Bàbá wa múra sí i, yóò gbà kó ń tọ̀ ń kú o.
Ẹ wo bàbá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ gbà mí. Igi àkọ́ṣẹ́ mi nìyí, ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ ó kú. Kí lẹ fẹ́ ṣe fún mi? Ẹ gbà mí, ẹ ra ń kalẹ̀.
Ọ̀dà ọ̀nà àbáyọ ń bẹ. Àwa náà ó pèlò ètùtù míì fọmọ yín ni. A wàá gbé lọ sí oríta. Àmọ́ ìyá rẹ̀ ni ó bá gbé ẹbọ ọ̀hún.
Mo ti ṣe tán.
Ìyọ̀n báwọn. Ẹlẹ́ẹ̀kejì ni wípé nǹkan kan bẹ tá a lò fún ẹbọ yìí tí ó tara ìyá tó bí jáde.
Ẹ ṣe káwa jáde káwa
Àwò ẹ̀dùn yín, ẹ̀dùn yín kì í ṣe tó le. Ìtọ̀ tẹ́ ẹ bá kọ́ tọ̀ láàárọ̀ kùtùkùtù, ìyún lẹ́ẹ̀gbẹ́ wá fèmí. A wà fi pèlú ẹbọ lára rẹ̀ bá yá.
Kò jù bá lọ.
Mo ti ṣe tán, mo ti ṣe tán bàbá, mo ti ṣe tán.
Wọ́n ní ìyá fẹ́. Ẹ jọ̀ọ́ bàbá, ṣé ìtọ̀tẹ níyà ẹ fẹ́ tọ̀ yìí, ṣé kìí ṣe pé bóyá ó máa ní side effect kankan lára ìyá ẹ̀?
Nǹkan kan ò lè ṣe yẹ, kò sí tí ó ṣe ìyá rẹ̀.
Ó ti ṣe tán? Ah, ló ti yá.
Àmọ́ kánmọ́kánmọ́ là á ṣe o, kò sí àkókò fún ẹ̀mí rẹ̀ mọ́.
Ṣé kò ní ká gbé òun fúnra rẹ̀ wọlé pé kẹ́ ẹ tún wò?
Kò sí tí ó ṣe, àwa ni a ṣe kánmọ́kánmọ́.
Ó dà,
Ìtókù kù sọ́wọ́ yín.
ó dà, ẹ já tètè máa lọ bàbá.
Ìjọba nù ọ̀dà, ẹ káàbọ̀, ẹ lẹ̀, ẹ káàbọ̀ ọ̀rẹ́ mi, ẹ káàbọ̀.
Ẹ ṣé. Ìtọ̀ ẹ lọ bẹ̀rẹ̀ sí tọ̀ báyìí.
Ń bọ̀ bá padà wá.
Kì í gbé mi.
Ẹ dàsẹ̀.
Tí bá ti dọ́nà rẹ̀ bá ọkàn mi máa balẹ̀ ni. Mo lè gbé gún lójú, mo lè ta àyà lóòótọ́.
Wọ́n ṣe bá wọn o, wọ́n ṣe bá wọn kọ́ má máa fọdún wọ́dún o.
Ìjọ tí wọ́n gan ọ̀rẹ́ mi
Ẹ ń bá na eégún gbà mí, yọ máa fọdún wọ́dún ni.
tọ́ wà láyé.
Àmọ́ lè mọ́ ráyè tiẹ̀ ń gbà náà.
Ààyè dìnnú.
Ibi tán ní kẹ́ ẹ gbé ẹbọ ọ̀hún sílẹ̀, kẹ́ ẹ sì wúre sí i. Tẹ́ bá ti wá wúre sí i tán, ẹ má wẹ̀yìn tẹ́ bá ti ń lọ o, yín sì tẹ̀lé yín. Ọ̀ya.
Tó ìwọ ẹbọ yìí kó o fi kó o gbà.
Àṣẹ.
Gbogbo ohun tí wọ́n ní pé kó o ṣe lórí ọmọ mi náà ni kó o ṣe.
Àṣẹ.
Kó lálàáfíà, kó má ṣàìsàn mọ́. Gbogbo ohun tó ń ṣe kó dohun gbàgbé pátápátá. Àìsàn yìí bá wá kúrò lára ẹ̀, kó má bọ̀ sórí èmi ìyá, kó má bọ̀ sórí bàbá, kó má bọ̀ sórí àbúrò ẹ̀, kó ṣàwọ̀gbó lọ ni. Kọ́lọ́n kó bá ń fún lálàáfíà tó péye, kí n má fojú sunkún ọmọ yìí o, kí n má mọ̀ sàárì ọmọ yìí. Bẹ́ẹ̀ ni kó rí, kó sì gbà.
Ọ̀ya, ẹ má wẹ̀yìn o.
Mo ti lọ.
Àdìtú lọ̀rọ̀ yìí.
Ẹ wo, èmi mo rán ni sí yín. Ìdí tí mo sì fi rán ni sí yín ni pé ọ̀rọ̀ ọmọ yìí ò yé mi mọ́. Bẹ́ẹ̀ ni, ètùtù tí ìyá rẹ̀ gbéhùn ó yẹ kó nàró ní àyín ni. Lẹ́yìn ìgbà náà mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, pàbó ń gbogbo rẹ̀ já sí.
Èmi náà rò bẹ́ẹ̀, mo dẹ̀ ń ṣàkíyèsí. Kí la wá fẹ́ ṣe bàbá?
Ẹ ìyá wa, ó sì dá yín lójú pé ìtọ̀ yín ni ẹ gbé wá fún mi.
Ìtọ̀ mi ni mo gbé wá bàbá, àbí máa ìdí akọ ṣé ìṣojú ẹ̀ mo ṣe tọ̀ ni?
Ṣé rí bàbá, kó lè dá mi lójú, èmi ni mo kọ́kọ́ jí nídàjí tí mo jí. Bí mo dẹ̀ ṣe jí báyìí, mo mú lọ sí bathroom. Ojú mi báyìí ló fi tọ̀. Ìtọ̀ yẹn èmi mo kọ́ gbé kó tó ní rárá kí n jẹ́ kó ń gbé láfi ń gbé bọ̀m̀bì.
Ó dúró tì mí tí mo fi tọ̀ ni bàbá.
Ọ̀tọ̀ a ṣe pé òun kọ́ ló bí ni.
Bẹ́ẹ̀ ni.
Irú ọ̀rọ̀ wo ni ẹ bàbá? Èmi lèmi bì, àbí ṣé wọ́n ṣe ọmọ gbé fún mi wọ́ọ̀dù ni?
Ẹ wo, ẹ má jẹ́ kémi ò purọ́ tàn yín o. Ara yín lẹ fi ń ṣeré, ẹ sì pàdánù ọmọ yìí. Ṣé ẹ mọ̀ pé èní ló pé ìjọ kẹfà tó bá ìpéjọ keje ní àyín ó ń lọnù, ẹ mú tí ọrùn làlà.
Bàbá, pé èèyàn ń kúrò lọ́dọ̀ ó fẹ́ ṣèyàwó, ẹni tí mo fẹ́ nì, mi ò níyàwó méjì, mi ò obìnrin mi ò dẹ̀ bímọ fún mi. Ìyá àwọn ọmọ yìí rèé, òun ló bí n tó sùn lẹ̀, òun ló bí n tó dúró yìí.
Ẹ wo ìsọkúsọ, ẹ èmi ò lè dúró bọ́ gbogbo òṣì yìí o.
Ṣé wọ́n lọ ń bá yóò pọ̀ sùn sí? Àfi bẹ́ẹ̀. Ara yín lẹ̀ ń ṣe. Kínú? Tọ́ sí ọ, àwọn tí wọ́n kó ọ wá ní ẹ̀ ń ṣe ọ, wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀ ọ ń lọ́nu tílẹ̀ ọ̀la báyìí mọ́ tá a yanjú ọ̀rọ̀ yìí. Sí ọ, ọlọ bí ẹran léyànù.
Àdìtú lọ̀rọ̀ yìí.
Ìwọ ọkọ rẹ̀ Ọlọ́run yọ tí ì ṣe mi lọ ń bá wí. Bá gbójú tí ń bẹnú àwòrán ọwọ́ rẹ̀
Lọ̀rọ̀ yìí o.
alábòsí ìsọ̀ndodo ìsọ ìtọ́ rẹ̀ kọ́ ló gbé wá.
Àdìtú lọ̀rọ̀ yìí. Àdìtú lọ̀rọ̀ yìí o. Ó ṣókùnkùn sí mi o. Òòṣà òkè bá mi sọmọ lẹ̀ sí.
Àdìtú lọ̀rọ̀ yìí o. Àdìtú lọ̀rọ̀ yìí. Àdìtú lọ̀rọ̀ yìí o. Ó ṣókùn sí mi o.
Màámi.
Òòṣà òkè bá mi tàn mọ́lẹ̀ sí.
Yeah, Baba.
Ọ̀rọ̀ tí ó yọmọ ènìyàn ìwọ
Ẹ má worry.
No, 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 no.
lóye. Ọ̀rọ̀ tó kọjá òye ènìyàn òòṣà òkè lóye.
Yeah, bàbá. Ẹ wá.
Àdìtú lọ̀rọ̀ yìí.
Ẹ máa wọ́ọ̀rì.
Àdìtú
Ó yé mi bàjẹ́.
lọ̀rọ̀ yìí
Kọ́lọ́láwùyọ ní nǹkan ń bẹ.
Àdìtú
Ọ̀rọ̀ yín yé mi. Ọ̀rọ̀ yín dàbí aláǹgbá. Wọn ń kẹ́rùn méjì láyé. Ọlọ́run gbọ́ bí mọ́tò ọ̀pá ọmọ kéékèèké ó fòkò padànù.
Ó ṣókùn sí mi o.
Ọwọ́ mi rèé o. Èmi yẹn ṣàbúrò o, funfun nẹ́nẹ́ ní o. Màámi náà, àwọn tẹ̀sí bí ẹni páwọn ò rí mi. Tí ẹ bá ṣàtijọ́ tí wọ́n tó mi bí mi. Wọ́n sì mẹ́sẹ̀ mọ́rìn pẹ́ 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 pẹ́. Kíní yá bàgì wọn, wọ́n wá dì mú bá pẹ́ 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 pẹ́.
Kò tiẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀. Ní ìyá tó gbé oyún wa sínú fún odidi oṣù 9 tí ó tọ́ wa dàgbà tí a fi wà báyìí. Ni àwọn èèyàn kó wá sọ pé òun kọ́ ló bí wa. Mọ́mì, kí ni èrè yín, mọ́mì? Tí bọ̀dá mi bá kú, àfi kí wọ́n wà láàyè. Òun ni èrè yín, mọ́mì. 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 Please, tell me the truth. I want to know the truth. Okay. Ó dáná, mọ́mì. Nígbà tí àwọn babaláwo ní kẹ́ mú tọ̀ wá, kí ló dé tí ẹ̀yin fúnra lára yín gangan tí ẹ mú tọ̀ yín lọ? Tí ẹ mú.
Ẹ wo Baba Gate bí mo ṣe ń sọ. Àdọ́dọ̀ babaláwo ó ti ṣe tutù o. Àmọ́ babaláwo lè tutù wa ò gbà.
Ó ti o.
Wọ́n ní tó fàárẹ̀. Torí ńgbà tá a béèrè síwájú tá a béèrè sẹ́yìn pé bí ìyá ọmọ lẹni kó mú tọ̀ wá, ó ti mú tọ̀ wá, ẹ dẹ̀ ti mú gbogbo ohun èlò, kí ló wá lè fà á? Àṣà béèrè. Ó kọ́kọ́ ya bàbá náà lẹ́nu. Ṣùgbọ́n ńgbà tó yá ni bàbá sọ wípé ìtọ̀ ìyá ṣeun tá a mú lọ táwọn fi kún nǹkan ètùtù pé kì í ṣe ìtọ̀ ìyá ṣeun. Léyìí tó já sí pé tó bá jẹ́ pé ìtọ̀ tá a mú lọ tèmi mọ̀ yìí pé ìtọ̀ ìyá ṣeun ni, pé òun ni ò jẹ́ kí ètùtù gbà, pé ìyá ṣeun kọ́ ló lọ́mọ.
Ẹ sà, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ọ̀rọ̀ dórí àpáta pòrúurú ni o. Ẹ sà, ṣé madam màmá ṣeun ṣé bí wọ́n máa ń tọ̀?
Irú ìbéèrè wo nìyẹn bàbá mi? Fún ara mi mo mú wọ bedroom tá a wọnú toilet tó tọ̀ tí mo make sure pé ìtọ̀ ẹ̀ ní tí mo dẹ̀ mú lọ.
Ẹ̀dúró tí wọ́n tí a fi tọ̀.
Yes. Ah, ìyàwó mi. Kí ni?
Ẹ̀yin wò wọ́n.
Ẹ come off that, ìyàwó mi ni.
Èyí sì kẹta ọ̀ràn lóòótọ́, èwo ń tèmi. Èyí tí mò ń sọ ni wípé ṣé èsì pé lọ rẹ́ǹtì tọ̀?
Bàbá, ìtọ̀ ẹ̀ ní. Òun ṣe máa ń rẹ́ǹtì tọ̀ ní.
Ẹ má máa kọ́rọ̀ mi dàgbò. Ẹ sẹ́rí ní Amẹ́ríkà wọ́n máa ń rẹ́ǹtì tọ̀ o. Torí tí ẹ tabarẹni tó ń dúrọ́ọ̀gì tó sì ń wáṣẹ́, wọ́n sì fẹ́ ṣe tẹ́ẹ̀sì tọ̀, yóò ti gba ìtọ̀ onítọ̀, yóò so mọ́dì. Nígbà tí wọ́n bá wá dé ibi tó ti ń wáṣẹ́ tí wọ́n fún ní ke wípé kó lọ tọ̀ sí, yóò wá tú ètò sánmọ́dì hùn, yóò wá rọ sínú ke tibí, yóò wá ṣẹ̀ṣẹ̀ tọ̀ ìtọ̀ tiẹ̀ sínú ṣáláńgá wọn lọ́hùn. Ní tí mo fi ń béèrè nu, ẹ sà, ọ̀rọ̀ irú mi lójú o.
Ifátọ́lá ń parọ́, kì í parọ́.
Ẹni náà tún confirm fún mi pé kì í ṣe ìyá Ṣeun ló bí Ṣeun.
Èmi ò sọ bẹ́ẹ̀ o. Mo ní Fátọ́lá ń parọ́ ni mi ò ìgbà tí èsì pé mi mo bá yín pọ́ǹpù ìyàwó yín kó tó di wípé ẹbí Ṣeun. Ọ̀rọ̀ ọ̀tọ̀ là ń ṣàríyànjiyàn rẹ, ṣùgbọ́n ẹ sà ṣe é rò pé ó lè rí bẹ́ẹ̀ sà?
Bàbá, ẹ̀yin ọmọ ọ̀rẹ́ mi èyí tó jẹ́ àbúrò èyí tó wà ní dùbúlẹ̀ yìí, òun ló fọ̀rọ̀ kan tó mi létí. Ó nígbà tóun àti ìyá òun wá síbí báyìí, ọ̀rọ̀ tó yẹ kó yanjú láàrin ẹ̀yin àti ìyá ẹ̀ ẹ̀ rí yanjú. Nítorí ẹ̀ ló ṣe wá bá mi pé à mo ní láti wá bá ìyá òun sọ̀rọ̀ o. Ìgbà tí mo dẹ̀ dọ́dọ̀ ìyá pé kí ló ṣẹlẹ̀ tí ẹ̀rọ ìyanjú, ó bá ní dandan dandan mo gbọ́dọ̀ tẹ̀lé òun débi báyìí. Ohun tó gbé wa wá nìyẹn o.
Ń gbọ́, èmi rẹ̀ fa nǹkan.
Lóòótọ́ ni ìjọ yẹn mo wò wípé tí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn lọ, tí n bá jẹ́ kẹ́ máa sọ lọ, á wá di nǹkan tẹ́ máa lọ sọ tòótọ́ ní ìṣojú ọkọ mi. Mo ṣe fi agídí dọ́gbọ́n sá lọ ni mo fi wá ní kí n padà wá kí n wá ṣàlàyé ara mi gangan bọ́rọ̀ yẹn ṣe jẹ́. Ẹ ṣe rí ní ọjọ́ kan àwọn olè mẹ́rin ni wọ́n wá lé wa.
Ẹgbẹ́ sọ̀rọ̀ ẹ̀ ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀. Kí ló ṣe yín? Ẹni sùn, ẹni sùn bẹ́ẹ̀. Aláyé. Ẹ bí pé wọ́n máa ò ní ṣì gbá inú ilé ṣá. Ló máa ń ṣe yíyan. Ṣé bí ọ̀pọ̀ bá ti ń dá àjọ, ó yẹ kí ẹ máa dá àjọ tiwa?
Ṣé lákẹ́jọ́ má lọ forí ìjọ wọn mú o fáwọn olówó wa ká máa lọ nà.
Ẹ má bínú, nǹkan tó ṣẹlẹ̀ ní wípé end of the month ni àwọn máa ń kájọ bọ̀ 21 lè ní. Kí ló kàn wá pẹ̀lú yẹn?
Wà á dákẹ́jọ́, ṣé òrògbèrè la wá ṣe bíbá yìí ni? Tó bá máa fìbọn fọ orí ẹ̀ ń sìn.
ATM card ẹ̀dá.
Ó wà lọ́wọ́ ọkọ mi.
Checkbook ẹ̀ ń kọ́?
Owó ẹ̀ náà ni checkbook yẹn wà. Alọ́ọ̀bára wa gan, òun ló máa ń keep ẹ̀, joint account là ń rán.
Bẹ́ẹ̀ni sọ, ṣé o mọ̀ wípé don't fall in love ló ń sọ ni, but rise in love. Ẹ̀yin tí yìí fall in love láyé òde ní tàwa, ẹ máa bọ́ọ̀n ni. Guys, ẹ mọ̀ nǹkan, no killing in this operation. Dúpẹ́ lọ́wọ́ orí ẹ o. Tó bá gbé Christian ló ń ṣe, máa lọ church dédé. Tó bá yẹ kó ní ṣàtẹ̀lé ó bọ̀, lọ máa kọ́ epo sójú bọ̀ o. Ọlọ́run lè lálẹ́. If not, ò bá bẹ́ẹ̀ jókòó lálẹ́.
Ẹ ti délé àwọn ìjọba lẹ́rẹ̀ ìjọba lẹ́rẹ̀. Gbogbo. Ẹ wá, ẹ wá, ẹ wá. Kí ló dé? Ẹrù pọ̀, ẹ wá lè lọ báyìí. Tí wọ́n yóò bá tiẹ̀ fún wa lówó, ẹ jẹ́ kó ṣe wá lálejò ká tó máa lọ.
Ah, ìyá, ṣebí wọn nìkan ló ló wà nílé?
Ọlọ́run gbọ́, èmi nìkan ní sà.
Àbúrò ẹ̀ tó wá wà lẹ́yìn ẹ̀yìn kan.
Ohun tí màmá ẹ̀ kó sẹ́yìn náà, ẹrù pọ̀. Ó yẹ ká bá ṣe màmá ẹ̀ wò ká tó lọ.
Ká fọ́ lẹ́nu àbí.
Gàsókè. Dìde. Yé. Yé. Kí ló dé?
Gbọ́kọ̀ mẹ́. Aṣọ́pọ̀ tó yìí. Báyọ̀ ẹni síbí. Páàkì búùtù ẹ̀ mọ́lẹ̀ dáadáa. Gbàgbé wèrè o, oúnjẹ ọmọ ni, àjẹdọ̀run ni. Bọ́ọ̀bù.
Yí yí yí.
Bọ́ọ̀bù. Yé. Ṣé kó jọ mama gave you? Má bọ̀. Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀. Ó mọ nǹkan, kò ṣeré o.
Àṣọpọ̀ sóyè.
Kò dẹ́ ṣe tọ́ yìí. Mi ìfẹ́ bẹ́ẹ̀ fagídí gbò ni o.
Báwo lẹ̀?
Farabalẹ̀ ṣe ni. Ó ti yí ẹ bẹ́ẹ̀ yẹn. Má pariwo yá yọ̀dí bọ́bọ́. Yọ̀dí bọ́bọ́, yọ̀dí bọ́bọ́, páàkì dáadáa. Ẹ̀hẹ́n, mo láti páàkì mẹ́yẹn.
O lè dájẹ́ o.
Farabalẹ̀ ṣe ni o.
Máa fọ́ orí ẹ̀ tó bá. Gásílẹ̀.
Ah, èmi nìkan ni tẹ́lẹ̀ bọ̀ fún ìjọba ṣe yìí. 1, 2, 3, 4, a máa lọ lẹ́ẹ̀mẹrin. Bẹ̀rẹ̀!
Kò mà ní dà fáwọn olè yìí o, àwọn mẹ́rin tán.
Nígbà tí wọ́n wá ṣe tán, mo bá lọ bá dókítà, mo fọnú mi. Dókítà ló wá fi ń yé mi wípé mi ò ní lè bímọ mọ́. Mo wá wò wípé ọkọ tí mò ń fẹ́ yìí, mo nífẹ̀ẹ́ gidigidi, mi ò bẹ̀dẹ̀ fẹ́ filẹ̀ torí mi ò mọ bí mo ṣe fẹ́ sọ fún un wípé èmi gan bá tèmi lọ. Mo bá rí ọmọbìnrin kan Abájẹ sọ̀rọ̀ ní tòbí ń lùbí.
Sister, igbó dídí lẹ fẹ́ fún mi sán yìí o. Mi ò rò pé màá lè ṣe.
Benita, sórí èmi gan mọ̀ pé kò easy. Nǹkan tí mo fẹ́ ràn yìí, èmi náà mọ̀ pé kò ṣeé ṣe fún ẹlòmíì àfẹni tó bá lọ́kùn ọkùnrin. But at the same time, tó bá lè bá mi ṣe, inú mi máa dùn, ayọ̀ mi máa kún, ìwọ fúnra ẹ kẹ̀dẹ̀rẹ́ ò ní regret ẹ̀. Gbọ́nà, at this age tí mo wà, igbó òbo ni kí n lọ, ọ̀nà bo ni mo fẹ́ gbà? Tí wọ́n bá kó ẹrù mi lé mi lórí nínú ilé yìí, tó bá ní kí n máa lọ, ibo ni mo fẹ́ dé sí? Ṣé lẹ́bi tọ́jú orí mi dé mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ sọ pé mo fẹ́ máa wọkọ̀? Ta ni mo fẹ́ rí? Ta ló fẹ́ fẹ́ mi? Ọjọ́ ti lọ. Sórí, sún fún mi, sún fún mi, tó bá sún létí àga, tí ò bá ń ṣe ẹni tó solid tàbí ẹni tó lera gan, ó máa yẹ̀ ẹ́ lẹ̀ ni. Kò sí bí mo ṣe fẹ́ ṣe àfi kó ràn mí lọ́wọ́. Mo mọ̀ nínú ọkàn mi pé òun ló lè ṣe fún mi ni.
Sister, ọkọ yín tèmi mọ̀, wọn kì í ṣe jáde-jáde, wọn kì í ṣe oníṣìnà èèyàn kan. Báwo ló ṣe fẹ́ possible láàrin èmi àti wọn?
Ìwọ fìyẹn lè fi mi, it is not a problem. Èmi máa take care ẹ̀. Èmi ò fẹ́ kó ro ọ̀rọ̀ yẹn bó ṣe rò yìí. I am ready to take care of everything. Tọlọ́run ni mo fẹ́ kó rò mọ́ mi lára. Sórí ọjọ́ tí wà àtọkọ mi bá kọ́kọ́ ní àjọṣepọ̀, I am prepared to give you 500,000 naira.
Sister, 500,000 naira.
Bẹ́ẹ̀ni, kò máa tún tọ́ síbẹ̀. Sórí ìjọ́ tí mo bá mọ̀ pé o lóyún tí mo dẹ̀ confirm pé o ní oyún, màá máa fún ẹ ní 100,000 naira every month.
100,000 naira every month.
Kékeré wá nìyẹn o. Sórí ìjọ́ tí mo bá wá gbóhùn ìyá, tí mo tún wá gbóhùn ọmọ Benita, tọmọ ké wẹ́n wẹ́n wẹ́n, 5 million naira ni màá kọ́kọ́ fi sí àkáùntì ẹ̀.
Ẹ dẹ̀ fi pẹ̀ntàn mi ṣá, sister. 5 million naira.
Mo tún máa ṣe jù bẹ́ẹ̀ lọ pàápàá.
Sister, máa ṣe exactly what you want me to do. But báwo lẹ ṣe fẹ́ ṣe tí wọn ò ní mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ bí ọmọ?
Nǹkan kékeré nìyẹn. Ṣorí Ọlọ́run á kọ́ wa. Mo bá tún dá ọgbọ́n kejì.
Adébáyọ̀, Adébáyọ̀, Adébáyọ̀ ọmọ bíbí inú Àṣàbí. Abẹ́rẹ́ kan kì í kọ wọn aṣọ o. Kọ̀ǹkọ̀ kan ò gbúdọ̀ kọ́ wọn odò. Gbogbo ohun tí mo bá ti bá ẹ sọ léni èmi Àjọkẹ́ kó lọ sílé àṣẹ. Ibi tó wà yẹn, mo fẹ́ kó dìde, kó lọ bá Bẹ̀nítà, kó lọ bá jọ ní àjọṣepọ̀. Tó bá wá ti ń ṣe, kó máa wà lọ́kàn ẹ̀ wípé èmi ni.
Oyún.
Bẹ́ẹ̀ ni mà, oyún oṣù 2 ti wà lára ẹ̀ bó ṣe wà yẹn. Ó lè jẹ́ ẹlẹ́rù ṣe ń bà. Ẹ̀yin lẹ wá ní iṣẹ́ tó pọ̀ láti ṣe fún mi sí. Nítorí bó ṣe wà yẹn, ẹ ní jẹ́ kó máa ṣe wàhálà rárá. Ẹ má jẹ́ kó ronú.
Ẹni tí ò lóyún rí, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa fún un. Tẹ́ bá ti rí pé ó dá jókòó, bóyá ó ń ṣe bákan, ẹ súnmọ́, ẹ béèrè nǹkan tó ń ṣe. Kẹ̀dẹ̀ jẹ́ kí ó máa wá fún check up ẹ̀ regularly so that a máa mọ bó ṣe ń ṣe being the first time nínú nǹkan yẹn, a lè máa mọ nǹkan tó ń ṣe, a lè máa mọ nǹkan tó máa ṣe sí. Ó dẹ̀ ní kó máa jẹ fruit púpọ̀, kó máa jẹ different fruit. Then one very important thing, ẹ má jẹ́ kó máa jẹ nǹkan tó dùn jù. Ṣe rí àwọn olóyún, àwọn nǹkan tó máa affect wọn ló máa ń mú wọn jẹ gbogbo gbà. So ẹ ní jẹ́ kó máa mú nǹkan dúndùn dúndùn, kó má lọ jẹ́ kí ọmọ inú ẹ̀ tóbi jù ní time delivery.
Doctor, so ká máa wá bá ṣe máa wá register fún antenatal nísìn.
Yes.
Ah, I see. Ẹ ṣé gan ni, doctor, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Then ẹ wò, ẹ máa bá mi fún àwọn nọ́ọ̀sì yẹn ní ìsàlẹ̀.
Okay.
Wọ́n máa fún yín ní àwọn drugs yẹn.
Okay. Ẹ ṣé gan, thank you.
Ẹ take care.
Lẹ́yìn tí mo ti wá sanwó gọbọi fún wípé kó panu mọ́, ọgbọ́n tí mo dá sí kìíní òun náà ni mo dá sí kejì. Bákan náà mo ṣe ṣiṣẹ́ méjèèjì. Làwọn ọmọ bá ń dàgbà, ló bá fẹ́ máa ṣèyà lórí àwọn ọmọ tí mo pè ní tèmi, mo bá fi dọ́gbọ́n yìí tí mo dá kẹ́yìn.
Ẹ wo sister, èyí tí mo wá lọ́tẹ̀ yìí, ẹ wo mi bá tẹ́lẹ̀ wá o, ṣe ni kẹ́dá mi lóhùn kíákíá.
But Benita, ṣó máa ń pẹ́ kí n tó fún ẹ lówó báyìí ni? Tó bá ti ń béèrè lọ́wọ́ mi náà ni mo máa ń fún ẹ. Unfortunately, time tó béèrè sí owó pọ̀ lọ́wọ́ èmi fúnra mi. Mo ní kó ṣe sùúrù, ó yẹ kó ti mọ̀ wípé ó yẹ káwọn owó kan wọlé fẹ́mi náà tí ò tí ì wọlé.
Mummy, ẹ wá kìlọ̀ fún Modúpẹ́ o.
Ah, kó ló ṣe mo dúpẹ́.
Ó wá lọ change cartoon tí mo wò sí channel mi.
Ṣé bí mo ní kí wọ́n ṣe mú ọ̀kẹ́ ni ṣó ti ṣe mi?
Tí bá tún wo cartoon tán, máa lọ ṣe.
Ó dẹ̀ àmà lọ, mò ń bọ̀ wá bẹ́ẹ̀ méjèèjì. Sọ fún mo dúpẹ́ pé mi gbọ́dọ̀ bá ní tẹlifíṣàn. Tó kó mo lálejò, ẹ lọ dúró dè mí. Sọ fún mo dúpẹ́ pé kúrò ní tẹlifíṣàn yìí tó bá ń bẹ̀ sí mo máa nà ni.
Sister.
Yes.
Ṣọ́mọ lẹ́yìn tó ìṣá.
Ah.
Ọmọ lòun fẹ́ wo cartoon tán. Kóun tó yẹ̀ṣẹ̀ wá lọ ṣe homework, ẹ wá ní kó máa lọ.
Oníkálukú ló ní style tó fi ń tọ́mọ títí ẹ̀. Èmi tí mo ní kán lọ wo cartoon gbà tán dé, mo mọ nǹkan tí mò ń ṣe.
Èmi tí mo dẹ̀ ń sọ̀rọ̀ fún yín náà ní ìsinmi nǹkan tí mò ń ṣe. Ọmọ kọ́lẹ̀ ń tọ́ yìí náà. Ọmọ máa wo cartoon kó tó ṣe homework. Ẹ wo ẹtọ́ àwọn ọmọ yìí, sister. Kò easy náà, ẹ tọ́ wọn o. Kò rọrùn.
Okay.
Ẹ ṣáà má gbàgbọ́ tí mo torí ẹ̀ wá ṣá, má gbàgbọ́ tí mo torí ẹ̀ wá, ìyẹn náà wà important, ara ẹ̀ náà nìyẹn náà pẹ̀lú ẹ̀.
Ẹ jẹ́ kí n bẹ get at least something to drink.
Mo ń bọ̀.
Ọ̀gá, èmi làdàbà Benita ń pògìdì fún. Bí ẹni pé ẹyẹ ilé tèmi ò gbọ́. Ẹyẹ ilé mi kúkú ń gbọ́. Títìrí ló kàn ń tìrì. Àti wá pe ọ̀rọ̀ yìí lówè. Ó ti fẹ́ máa lóró nú. Tí mi ò bá wá wà careful, omi á kàn tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu ni. Mo ní láti tètè act fast.
Ọ̀rẹ́ níwọ̀n ẹja ṣọ́ra ṣọ́rẹ́. Ọ̀rẹ́ níwọ̀n ooo ẹja ṣọ́ra ṣọ́rẹ́. Bàbá máa ṣoore ká ṣoore tinútinú. Ká má ti torí ohun kan ṣoore. Torí bàbá ṣoore torí ohun kan, ọ̀rọ̀ náà lè padà wá lẹ́yìn bó dọ̀la. Ọ̀rẹ́ níwọ̀n ẹja ṣọ́ra ṣoore.
Má worry, ṣòro tó bá máa fi tó ìwòye ọ̀la lágbára Ọlọ́run bá ti gbà láti.
Àwọn àgbà wọn á pé rere ló pé ìwà ìkà ò sunwọ̀n láyé.
Ṣé bí 2 million ni? Ayé kò pọ̀, má worry.
Just take your drink. Kò sí wàhálà.
Àmọ́ bàbá máa ṣoore ẹja aṣọ oore ṣe torí oore níwọ̀n ẹja ṣọ́ra ṣoore.
A pẹ́ fúnra wa jù báyìí lọ. Lágbára Ọlọ́run. Ṣáà má bínú sí mi.
Oore níwọ̀n ẹja ṣọ́ra ṣoore. Oore níwọ̀n ooo ẹja ṣọ́ra.
Ṣoore, bàbá máa ṣoore, ká ṣoore tinútinú, ká má ti torí ohun kan ṣoore, torí bàbá ṣoore torí ohun kan, ọ̀rọ̀ náà lè padà wá lẹ́yìn bó dọ̀la. Òré ni wọ́n ẹja ṣọ́ra ṣoore. Àwọn àgbà wọ́n á pé rere ló pé ìwà ìkà ò sunwọ̀n láyé.
Ìyá ìbejì ẹ̀wọ̀ kan.
Àmọ́ bàbá máa ṣoore, ẹja aṣọ òre ṣe, torí òre níwọ̀n ẹja ṣọ́ra ṣoore. Òre níwọ̀n ẹja ṣọ́ra ṣoore. Òre níwọ̀n ẹja ṣọ́ra ṣoore. Bàbá máa ṣoore, ká ṣoore tinútinú, ká má ti torí ohun kan ṣoore, torí bàbá ṣoore torí ohun kan, ọ̀rọ̀ náà lè padà wá lẹ́yìn bó dọ̀la.
Àkóbá ló dé yìí, ìkúnlẹ̀ abiyamọ rẹ̀.
Òré ni wọ́n ẹja ṣọ́ra ṣoore.
Irú kú wa ni ká wá sọ fún parábìnrin tí kò jẹ́ kó délé kó tó kú. Ìyá ìbejì, ẹ wò ẹ̀jẹ̀ lọ́wọ́ mi, ṣé yóò mọ̀ pé tí kú bá máa pẹ̀dá láyé yìí kò lè ṣe kó má mú nǹkan kan dání.
Àwọn àgbà wọ́n á pé rere ló pé ìwà ìkà ò sunwọ̀n láyé.
Àtàtà kìlélẹ̀ wo èmi ń padà. Àkóbá lọ fara.
Àmọ́ bàbá máa ṣoore, ẹja aṣọ oore ṣe.
Ó mà ṣe o. Àmọ́ ọ̀rá ra fi gba nǹkan ìtọ́ fi gbẹ̀yìn rẹ̀ ní ọ̀dà. Ọba má ló kú èèyàn lọ́rùn. Ẹ̀yà ọmọ yìí wọ́dà. Ẹ wo ibi ọ̀rọ̀ gbé dúró yìí, kò sí ní tá a fi bò fún ara mọ́. Gbogbo ń tọ́ wí ló ti gbọ́. Nígbà ẹ ti sọ fún mi pé ń bọ̀ ni mo rán ẹni sóhun náà. Mo wá ní ó fara soko. Ọ̀rọ̀ ló ti gbọ́.
Àjọkẹ́, ṣé pé ìwọ kọ́ ló bí àwọn ọmọ mi fún mi? Àmọ́ èmi gangan ṣì ní bàbá wọn. Àtọ̀dí mi ló di àwọn méjèèjì. Ah, Àjọkẹ́ ò ṣe dáa. Ah, okay.
Ẹ wo ibi ọ̀rọ̀ gbé dé yìí, ẹ já du ẹ̀mí ọmọ yìí náà. Nǹkan sì fi du ẹ̀mí rẹ̀ rí, á pẹ̀lú ẹbọ míì ni ó, ẹbọ rà padà ni. Tó túmọ̀ sí pé àáfẹ̀mí rẹ̀ mí. Ẹni bá gbé ẹbọ ọ̀hún, ọ̀run làlá o, kárọ̀ ọmọ yìí ó tó lè yá. Obìnrin ni ó sì gbẹ́bọ ọ̀hún.
Bàbá, màá gbé.
Ah, Àjọkẹ́ no.
Mo kí ọ, òkú obìnrin ní í ṣe. Sọ wá rí wípé aya rẹ̀ yìí nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀. Gbogbo ohun tó kúkú ṣe yìí náà torí ara rẹ̀ kọ́, kò fẹ́ kó kú àkúrun ni nítorí ìfẹ́ tó ní sí ọ. Àti pé òun náà ò fẹ́ pààrọ̀ ibùjókòó. Wá gbọ́ mi. Lórí ntárábìnrin yìí ṣe, lẹ́yìn ìgbà tí gbogbo nǹkan bá ti lọ tán, mo fẹ́ kẹ́ ẹ máa ṣèrántí rẹ̀ o. Bí ọjọ́ yìí bá ti ń yípo, ẹ máa rántí ọjọ́ náà. Kẹ́ ẹ sì máa lọ sí ibi tó sùn sí. Ẹ máa rí ṣàdúrà ńbẹ̀, kẹ́ ẹ sì máa ṣe ayẹyẹ fún un. Nítorí pé obìnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Ó rí wípé ńṣe ló tọ́ àwọn ọmọ, òun kọ́ ló bí wọn. Ó sì tún fẹ̀mí rẹ̀ lẹ̀ fún wọn. A ò ṣe bẹ̀bẹ̀ fún ọ. Má gbàgbé rẹ̀ o. Máa rántí òkú rẹ̀ nígbà tó bá pẹ̀yìn dà tán. Iwájú tó dojú kọ yìí yóò dáa o. Ẹ̀yìn rẹ̀ tó fẹ́ filẹ̀ yóò ní bàjẹ́ o. Ó gbìyànjú. Àti pé àkọọ́lẹ̀ ni Olódùmarè ṣe kọrin àjò yín nù.
Torí mi ò bá bàbá mi lẹ̀. Torí mi ò bá bàbá mi lẹ̀.
Gbangba dẹkùn.
Kedere bẹ́ẹ̀ wò, ọ̀rọ̀ yìí ó tó sọ, ọ̀rọ̀ kì í tóbi títí káfọ́ bẹ́ẹ̀ bù ú. Ọ̀rọ̀ tó bá sọnù ẹ̀ òwe la fi wá gbangba dẹkùn kedere bẹ́ẹ̀ wò yé gbangba o.
Gbangba dẹkùn.